Ìròyìn àjímúná lórí ìsìnfẹ́fẹ́ nìkan ni tó ń kilẹ̀ títí wa. Ojúmọ́ ti mọ́ pẹ̀lú ìròyìn àjímúná lórí ìsìnfẹ́fẹ́ nìkan ni tó ń kilẹ̀ títí wa. Ògidì ìròyìn pọ́nbélé látinú ìwé ìròyìn ojoojúmọ́ tó jáde nílẹ̀ wa. Ẹ̀tẹ́ tí ẹ bá wa gbọ́. Ojúmọ́ ti mọ́ pẹ̀lú ìròyìn àjímúná lórí ìsìnfẹ́fẹ́ nìkan ni tó ń kilẹ̀ títí wa. Ìròyìn àjímúná, ìròyìn àjímúná, àjímúná, ìròyìn àjímúná lórí ìsìnfẹ́fẹ́, ẹ jẹ́ ká jọ gbọ́. Ojúmọ́ ti mọ́ pẹ̀lú ìròyìn àjímúná lórí ìsìnfẹ́fẹ́ nìkan ni tó ń kilẹ̀ títí wa. Ìròyìn àjímúná.
Ìròyìn.
Àjẹmọ́ná.
Ìròyìn.
Àjẹmọ́ná.
Ìròyìn.
Àjẹmọ́ná.
Orí ọmọ ẹ ò gbégbẹ́rẹ́ ọlọ́kọ̀ o.
Ẹjọ́ rẹ kọ́. Nígbà tó ń sinmi ṣe ń sọ fún ọ.
Tí mo ṣe kí ni?
Tó ń sinmi gbẹ́rẹ́ ni tó lágbélé pọ̀ ta ni ṣe ń sọ fún ọ.
Ẹ káàárọ̀, ẹ kú ojúmọ́ o, ẹ kú ojúmọ́, ẹ kú ojúmọ́ mọ́ ní gbogbo ibi tẹ́ ẹ bá ti ń láǹfààní láti máa gbọ́ wa fún tàárọ̀ yìí. Àmọ́ kí n kàbọ̀ sí ìkànnì yìí, ìkànnì alára àgbàyídá, ìkànnì CP 89.1 FM, ìkànnì eléyìí tó ń lọ ní iwájú tí àwọn ẹlẹgbẹ́ tí wọ́n sì ń sá kíjokíjo tẹ̀lé lẹ́yìn.
Wọn ò lọ́pṣọ̀n.
Àwa kì í kàbọ̀ sí ìkànnì yìí, ìkànnì tọ̀dọ̀ tiwa, ìkànnì tiyín, ìkànnì ọmọlúwàbí, ìkànnì tẹ́ ẹ̀ mọ̀ gbọ́ tinú yóò sì mọ̀ dùn. Akíkàbọ̀ sórí akọ̀tún ètò eléyìí tí a pè ní Àjímúná ròyìn fún ti tàárọ̀ yìí. Àjímúná ńlá pè é ṣe báyìí mọ̀ tí ó bá ti di aago 7 báyìí, ẹ̀yin náà ò ní tọ́nìkì, ẹ ti gbé lẹ̀, ẹ ti mú síbí kalẹ̀, káwa ó kàn gbóògùn dé, kẹ́yìn ó kàn gbẹlura, ó náà ní o kò wá ní gbòdì lọ lára yín.
Àmín.
Ọlọ́run ó jẹ́ kí ẹ̀yin ó bá wa fetí táwa fi kà á, òun náà lẹ́ẹ̀ fi gbọ́, àwọn ò ní síkà, ẹ̀yin náà ò ní sí gbọ́.
Àmín, àmín.
àwa níjọ ṣìṣe ló kọ Ọlọ́run ọba aláwùrà bílọ́lá láhàólà wàlà kùwátá ìlà bìlà àlìlà. Mo kí yín káàbọ̀ lórúkọ Ọlọ́run ọ̀gá ògo tó ga ju gbogbo wa lọ sórí àkọ́tún ètò àjímúná ròyìn fún tàárọ̀ yìí. Èmi nìkan kọ́ mo wá, Yẹmí Oyèlékè àjọ wa náà ni yóò jẹjẹ gbogbo wa kò ní yẹ̀ ẹ́ lẹ̀.
Àmín òjé.
Ọlárẹ̀wájú Álímì ló kọ tèmi lórúkọ ẹnìkejì mi.
Gbogbo ojúmọ́ tó bá ti mọ́ bá wa lókè ìpè lálàáfíà, ojúmọ́ rẹ, ojúmọ́ ayọ̀, ojúmọ́ dùnú ni. A kí yín o, ẹ̀yin olólùfẹ́ wa, a kí yín, alùyín lọ́gọ̀ ẹnu bí gbogbo tẹ́ ẹ ti ń gbọ́ wa láàárọ̀ yìí. Àmọ́ pé ẹ ti ń dúró dè wá, àwa náà sì rè àní já yín tàn mọ́. Ìròyìn àjímúná ni o, àti rokini ọ̀ǹdẹ́ bàbí ìgbà tí mo rí bóbo n tó fi ru ìròyìn wá láàárọ̀ yẹ̀rọ Ọlọ́run bà mí.
Àpò sakani.
Ṣe ní ńláàgùn ní sẹ́ẹ̀gùn, Ọlọ́run ṣàánú.
Kò rọrùn kí n tó lọ Àbújá lọ kóròyìn kó gbogbo ẹ̀ sọ̀rọ̀ bí n tó rọrùn ni.
Lágbára lọ́wọ́ Ọlọ́run, àwa láàmú wá, ẹ̀yin náà láàṣì máa bá wọn ò ní fẹ́ lòmíì ṣe wá o, wọn ò sì ní fẹ́ lòmíì ṣẹ̀yìn náà.
Àmín. Àmín kẹ̀.
Ká máa jákin ní ọ̀hún, ká máa rúlẹ̀ lẹ́ẹ̀kọ̀ọ̀kan ní kọ̀líkọ̀lí náà ní bó ti sọ lẹ́ẹ̀kan.
Àmín kẹ̀.
Ọláyẹmí Oyèlékè ló kọ tèmi, ẹ káàbọ̀ sórí ètò.
Bí ó ṣe àwọn kókó kòkó kókó bí ìṣe wa náà lákọ̀ọ́kọ́ mú wá sí etígbọ̀ yín kó tó di pé a mọ̀ wọnú kẹtẹpẹ rẹ̀. Kókó àkọ́kọ́ eléyìí tí ó wà lọ́wọ́ tèmi láàárọ̀ yìí, ó náà ní iléeṣẹ́ ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà, wọ́n ti jó di mímọ̀, wọ́n ní ó ti sú wa ò káwọ́ máa ṣọ̀fọ̀ lórílẹ̀-èdè Nàìjíríà, ó ti tó àsìkò báyìí láti gbé ìgbésẹ̀ lórí ọ̀rọ̀ Benue. Ìwé ìròyìn Nigerian Tribune òun náà ló kọ̀rọ̀ yàn ọ̀hún.
Ìròyìn tí mo kọ́kọ́ náwó gán láàárọ̀ yóò fara kín èyí tí ó kà ń níbi tí bàbá Tinubu tó ti kẹhùn sọ̀rọ̀, torí bàbá ò fẹ́ kẹtàn sáré ni o. Bàbá ti pa láṣẹ fún gbogbo àwọn ọ̀gá ọ̀gá lẹ́nu sí ológun àti ọ̀gá àgbà fáwọn ọlọ́pàá pé ẹ tẹ̀ ẹ gbárí ẹrí ẹ tẹ̀ láwọn tí ń pààyàn nípínlẹ̀ Benue o.
Nínú ìwé ìròyìn Nigerian Tribune náà mo sì wà. Ìpínlẹ̀ Ọ̀yọ́ ó ní mo fò balẹ̀ sí báyìí. Nípínlẹ̀ Ọ̀yọ́ tíátíá náà ní ẹgbẹ́ òṣèlú APC ní a ti ń sọ fún àwọn ọmọ ẹgbẹ́ òṣèlú wọn wípé ẹ̀yin tẹ̀ ń ṣekúṣẹyẹ nínú ẹgbẹ́ òṣèlú wa, á padà dá yín dúró. Ìwé ìròyìn Nigerian Tribune òun náà ló kọ̀ròyìn ọ̀hún.
Nínú ìwé ìròyìn Daily Post náà mo sì wà ó, níbi tí wọ́n ti sọ wípé ṣe ni wọ́n sọ pé kí àwọn ọmọ kéékèèké, àwọn ọmọ léńje léńje, wọ́n ní dandan là ní o, ẹ gbọ́dọ̀ máa juwọ́ sí baba bójò ṣe ń rọ̀ lé wọn lórí lánàá nígbà tí baba ṣàbẹ̀wò sí ìpínlẹ̀ Benue.
Ok, àwọn ọmọ wà ní òjò àbí?
Ah, wọ́n ní dandan ni o, ẹ gbọ́dọ̀ máa juwọ́ sí baba, ẹ káàbọ̀ tẹ wá ṣàbẹ̀wò sí a o.
Ah, number Dandan ni, number one orílẹ̀-èdè Nàìjíríà ni. Ìṣòro tó ń ṣẹlẹ̀ nínú ẹgbẹ́ òṣèlú PDP kìí ṣe ọ̀rọ̀ Àtíkù nìkan, àwọn kan náà wà tó jẹ́ pé ìwà tèmi nìkan òun náà ni wọ́n mọ̀. Gómìnà Lawali òun ló sọ bẹ́ẹ̀, ìwé ìròyìn Vanguard òun náà ló sì kọ̀ròyìn ọ̀hún.
Nínú ìwé ìròyìn Punch ni mo ta kọ́sọ́ bọ́ sí o, níbi tí ìròyìn ti gbé jáde pé àwọn adìhámọ́ra kan tẹ́nìkan ò mẹyẹ tó sùn wọ́n, wọ́n ti lọ ṣèkọlù sí ilé mọ̀lẹ́bí Natasha lẹ́ẹ̀kan sí o, wọ́n lọ́lọ́pàá wọ́n ti náwó mú kan nù wọn.
Ó bẹ́tà. Nínú ìwé ìròyìn Vanguard náà ni ìròyìn eléyìí ló ti jáde o. Níbẹ̀ ni Major General Al Mustapha Mustapha, are we still in power?
Mo rántí.
Mustapha ti sọ pé ẹ wo lọ́dún 2027, èmi náà fẹ́ jà rẹ. Ìwé ìròyìn Vanguard òun náà lọ́kọ́.
Ó dègbò àtẹ̀wànú.
Kò fọ́nì sọ́fọ́nì ni.
Ah, ó yọ lọ́hùn. Inú ìwé ìròyìn Punch láàárọ̀ yìí, níbẹ̀ ni bàbá wa Ọ̀ọ̀nìrìṣà, kábíyèsí o, ni bàbá ti ń sọ̀rọ̀ pé ṣe rí ààrẹ Tinubu, bàbá ti ṣe tán láti da àwọn ọdẹ kí wọ́n dà wọ́n mọ́mọ́ tọ́ pẹ̀lú àwọn tí wọ́n máa ṣe ẹ̀ṣọ́ aláàbò lórílẹ̀‐èdè Nàìjíríà.
Nínú ìwé ìròyìn Nigerian Tribune náà ni ìròyìn eléyìí ló wà. Níbẹ̀ ni ẹgbẹ́ òṣèlú PDP ti apá gúúsù ìwọ̀ oòrùn orílẹ̀-èdè wa Nàìjíríà, wọ́n láwọn ti ń ṣiṣẹ́ takuntakun o láti gba ìpínlẹ̀ Èkìtì. Ìwé ìròyìn Nigerian Tribune òun náà ló kọ ìròyìn náà.
Inú ìwé ìròyìn Punch láàárọ̀ yìí, níbẹ̀ ni àjọ INEC, àwọn àjọ elétò òbò ńlẹ̀ Nàìjíríà, wọ́n ní kò sí ní tó jọ o, àwọn òfókọ ẹgbẹ́ òṣèlú méjì kankan tó jẹ́ tuntun, àwọn òfókọ wọn lẹ̀ o.
Ẹ̀yin náà ní ìgboyà láti ta ẹgbẹ́ òṣèlú PDP fún àwọn olùdìbò. Bàbá Bọ̀dé George òun náà ni ó pe àwọn ẹni tí ó jẹ́ olùdíje ló pè wọ́n lẹ́jọ́ bẹ́ẹ̀. Ìwé ìròyìn Nigerian Tribune òun náà ló tún kọ ìròyìn náà o.
Ẹ ní ọjọ́ kan tó lọ ní tí kòpẹ́kòpẹ́ báyìí ni wọ́n rí tí pásítọ̀ kan tó mú kinní kan bí ìbọn lọ báyìí nínú fọ́nrán kan tó fi ń dẹ́rù bẹ nìkan. Àwọn ọlọ́pàá wọn ti wá sọ̀rọ̀ o, wọ́n ní tẹ́ ẹ rí lọ́wọ́ Adéfarasin kìí ṣèbọn o, ṣùgbọ́n àwọn ti fòfin dè afarajọ̀bọn ní tí wọ́n pe orúkọ kinní ọ̀hún.
Ohun afarajọ̀bọn tí èsì ṣèbọn.
Bẹ́ẹ̀ ni.
Wow, Nàìjíríà. Nínú ìwé ìròyìn Nigerian Tribune náà ni ìròyìn eléyìí wà. Ǹjẹ́ ìwọ mọ àwọn kinní kan tí ń tà lẹ́nu ọjọ́ mẹ́ta yìí tí ń pè ní làbúbù, tí àwọn obìnrin tí ń fi kọ́ báàgì wọn? Wọ́n ní ẹni tó ṣe nǹkan ọ̀hún jáde tó jẹ́ ọmọ orílẹ̀-èdè China, ó mọ̀ ti wà ní ipò ẹlẹ́ẹ̀kẹwàá báyìí nínú àwọn tó lówó jù, ìyẹn ní orílẹ̀-èdè China. Kí wọn náà yá ara kan fún ìyàwó rẹ.
Ìyàwó mi ò mọ̀ ṣe làbúbù ni, àwa náà ó ṣe tíya. Inú ìwé ìròyìn Tribune láàárọ̀ yìí, ibẹ̀ láti rí ẹni tí ó jẹ́ gómìnà ní ìpínlẹ̀ Yobe, Buni, tí ó sọ wípé ẹ wò ó, ẹ jẹ́ kí a pawọ́pọ̀ ká bá ìlàláàfíà àtóúnjẹ tó wọ́n gógó ká lè jìnnà ní agbègbè Lake Chad Basin ní o, ní tí ó pè ànú.
Nínú ìwé ìròyìn Nigerian Tribune tí ọkà dákẹ́hùn ó náà ni màmá ìyàwó gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́, arábìnrin Mákindé, òun náà ni ó ti pè fún kí gbogbo àwọn ilé ọmọ aláìníyàá ní ìpínlẹ̀ Ọ̀yọ́ kí wọ́n fi orúkọ lẹ̀ kí wọ́n lè mọ iye tí wọ́n tó àti iye tí wọ́n mọ. Ìwé ìròyìn Nigerian Tribune òun náà ló kọ̀ròyìn ọ̀hún.
Nínú ìwé ìròyìn Nigerian Tribune tó ti jáde òun, ibẹ̀ lèmi náà ni mo torí kọ báyìí.
Bọ́sàn bá dùn, èèyàn lè mú gbà.
Èèyàn tiẹ̀ lè mú gí ẹ̀jẹ̀.
Àìdùn ọsàn lèèyàn mú kan.
Tọ́sán bá dùn, èèyàn ó mú, èèyàn ó gègé sọ̀kalẹ̀ níyà mú gbogbo torí ẹ̀gbẹ́ pátápátá ládáwó.
Wow.
Níbẹ̀
kò sẹ́lọ̀ rẹ tó tẹ́yìn bá ti rẹ́nu ẹ̀, yóò mọ̀ pé ó mọ̀sán mu.
Obi.
Yẹ́mi.
Obi.
Yẹ́mi.
Òtórí Ọlọ́run, ibo ló tún wakọ̀ lọ láàárọ̀ yìí?
I don't know. I don't know.
You dey carry me go where I no know.
Me, I no know. Me sef no know.
Àjọ tí ń gbógun ti àṣìlò oògùn olóró ńlẹ̀ wa, NDLEA, òní ẹ̀mọ̀ ti pè fún gbogbo àwọn èèyàn àti gbogbo ìjọba àpínlẹ̀ pé ẹ dákun, ẹ jẹ́ àpọ̀pọ̀ ká bá sílò oògùn olóró wílẹ̀ wa.
Ẹ wo, ẹ jẹ́ mú ìròyìn eléyìí tí Yẹmí náà bá tún ní Kókó kan tó tún kù lọ́wọ́ tiẹ̀ nónó mu o. Wọ́n ní arákùnrin kan rèé ní ìpínlẹ̀ Kano, ó mà sọná síra rẹ̀ mọ́ ni. Nítorí kíni? Ó ní paradíṣe ya òun náà ni ó sì sọná sí rẹ̀. Ìwé ìròyìn Vanguard ló kọ ròyìn ọ̀hún.
Ọlọ́run ṣàánú. Iṣẹ́ tó ní pé ó fẹ́ lọ paradíṣe, ó fẹ́ làjìnà, ó fẹ́ làlùjẹ náà, ó wáá fi iná lọkọ̀ tó yóò gbé lọ.
Ojú paradíṣe nǹkan. Ojú paradíṣe nǹkan ni.
Ẹ ó dáa báwọn. Nínú ìwé ìròyìn Daily Post láàárọ̀ yìí, ibẹ̀ ni ẹni tí ó jẹ́ gómìnà fún ìpínlẹ̀ Benue, Gómìnà Alia, òun ló ti sọ ọ́. Ó ní ẹ wò ó, ẹ jẹ́ ká máa ṣe community policing, ká máa ṣe sí ọlọ́pàá lábẹ́nú, ìyẹn ni ó dáa o. Ẹ má jẹ́ à máa sọ pé a wà á máa mú òfin sọ́wọ́ ara wa, wípé a wà á máa ṣe bó ṣe wù wá. Ó níyẹn ò lè pé wa o. Ìwé ìròyìn Daily Post oníròyìn ọ̀hún wà láàárọ̀ yìí.
Wọ̀nyí àti àwọn ìròyìn míì ó náà làwa ti pe amọ̀ kalẹ̀ kí àwa ó kà fún yín ní ti tàárọ̀ yìí, nítorí pé torí tiyín náà làwa fi kó wáde. Kò sí sí nǹkan kan eléyìí tá a ṣe ju pé káàká lọ. Ó bí ò ṣe láì rárá dádúrà ẹ̀ jẹ́mi ó kọ́kọ́ wọlé báyìí yìí nínú ìwé ìròyìn Nigerian Tribune, òun náà ni màá ti mú o. Níbẹ̀ ni ẹni tí ó ti fi ìgbà kan rí jẹ́ igbákejì alága àpapọ̀ fún ẹgbẹ́ òṣèlú PDP lórílẹ̀‐èdè wa Nàìjíríà, olóyè Bababọ̀dé George, òun náà ló ti ń sọ fún gbogbo ẹgbẹ́ òṣèlú PDP wípé ẹ̀yin náà ẹ ta ẹgbẹ́ òṣèlú yín, ẹ ta fún àwọn olùdìbò àbíkẹ́. Nínú ìwé ìròyìn Nigerian Tribune òun náà ló ti jáde o. Ẹni tí ó ti fi ìgbà kan rí jẹ́ igbákejì alága àpapọ̀ fún ẹgbẹ́ òṣèlú People's Democratic Party, PDP, olóyè Bọ̀dé George, òun náà ni ó mọ̀ tí ń sọ̀rọ̀ fún àwọn tí wọ́n fẹ́ jáde dupò sí ìjọba ìbílẹ̀ ní ìpínlẹ̀ Èkó. Ó ní ẹ wò ó, ẹ̀yin náà ẹ jáde tán, ẹ tara yín fún gbò fáwọn èèyàn tó wà ń gbòòrò ayé, ẹ jẹ́ kí wọ́n mọ bẹ́yìn náà bẹ́ẹ̀ ṣètò. Tẹ́yìn ọ̀bá gbàgbé, tẹ́ ẹ bá rántí, tẹ́ ẹ bá rántí, tẹ́ ẹ bá gbàgbé, ẹ mọ̀ pé wọ́n ti mú ọjọ́ 12 oṣù keje ọdún 2025 gẹ́gẹ́ bí ọjọ́ tí wọ́n dìbò sí àwọn ìjọba ìbílẹ̀, ìjọba kánsù kánsù ní ìpínlẹ̀ Èkó. Nígbà bàbá ń sọ̀rọ̀, bàbá ń jẹ́ ó di mímọ̀ wípé ẹgbẹ́ òṣèlú PDP digbí òun náà lẹgbẹ́ òṣèlú PDP wà, PDP ó sì wà láyé o. Nínú ọ̀rọ̀ eléyìí tí bàbá sọ lánàá òde yìí nígbà tí ó ń gba àlejò àwọn èèkàn láti inú ẹgbẹ́ òṣèlú PDP, ẹni tí ó ti fi ìgbà kan rí jẹ́ igbákejì gómìnà ìyẹn ní ìpínlẹ̀ náà, Sẹ́nitọ̀ Kòfòrọ̀lá Bucknor Akérèlé, Captain Túnjí Ṣẹlẹ̀. Ṣe ṣẹlẹ̀ ni ó ti ṣẹlẹ̀, olóyè Oníkẹ́pọ̀ Oṣòdì, arábìnrin Rọ́lì Bọ̀dé George, Níkẹ́ Kókà àti àwọn míì, òun náà ni bàbá gbà lálejò. Bàbá tí a wá ń sọ ò wípé ẹ̀yin náà sọ fún àwọn ọmọ ẹgbẹ́ òṣèlú PDP tí ń nà wípé káwọn náà ó jáde kí wọ́n polówó ohun tí ń tà, èyí tí wọ́n dákẹ́ mọ́lẹ̀ yìí tó, kí àwọn èèyàn kí wọ́n lè mọ̀ wípé ẹgbẹ́ òṣèlú PDP dìgbì ló wà. Ẹ wo kẹ́mi ọmọ yàrá ṣe jù, ìròyìn ọ̀hún gùn, ṣùgbọ́n torí àkókò èmi ti mú mọ́ ń bẹ́bà ọ̀hún. Tẹ́yìn bá fẹ́ ṣẹ̀rí ẹ̀, ìwé ìròyìn Nigerian Tribune ló kọ ìròyìn náà.
Nínú ìwé ìròyìn Daily Post tó jáde láàárọ̀ yìí, ibẹ̀ láti rí tí bàbá Tinubu tó ti ń pàṣẹ o. Bàbá ti kẹhùn sọ̀rọ̀ torí wọn ò fẹ́ kẹtàn sáré pé wàhálà ìlà yìí lójoojúmọ́ yìí ó ti sú àwọn. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ó ti pa láṣẹ o fún gbogbo àwọn ẹlẹ́ṣọ́ ààbò, àwọn ọ̀gá ọ̀gá wọn àti ẹni tí ó jẹ́ ọ̀gá àgbà fún àwọn ọlọ́pàá, ìyẹn Káyọ̀dé Ẹgbẹ́tókun, pé ẹ dákun, ẹ bá wa wá àwọn tí wọ́n ń ṣe gbogbo ìlà yìí lo, tí wọ́n ń da gbogbo wàhálà yìí lẹ̀ nípínlẹ̀ Benue, ẹ jẹ́ kí wọ́n tọwọ́ ọmọ wọn bọ́ sọ. Bàbá pàṣẹ yìí ò ní ọjọ́rú Wednesday nígbà tó ṣe àbẹ̀wò sí Makurdi tí í ṣe olú ìlú ìpínlẹ̀ Benue, látàrí gbogbo àwọn fàákájà àti bí àwọn kan tí ẹnìkan kan ò mẹ́yẹ tó sun wọ́n bí wọ́n ṣe ń rán àwọn èèyàn sí ọ̀run àṣàǹtẹ̀ ní agbègbè náà. Bàbá sọ ọ́, ó ní ẹ̀yin ọlọ́pàá, a mọ̀ pé àwọn èèyàn yín digbí ni wọ́n wà tí wọ́n sì ń fi imú fínlẹ̀ láì fi mú kó pàǹtí. Ó ṣe wá jẹ́ tẹ́ẹ̀tì rẹ̀ nìkan kan mú, tẹ́ẹ̀tì fi kélé òfin gbé ẹnìkan kan? Ohun tí mo rò ní pé ó yẹ kẹ́ ẹ ti máa kó àwọn èèyàn kí tẹ̀sán yín ó ti kún bàbí fún àwọn ọ̀daràn yìí. Ńgbà yìí Tinubu tí ó sọ̀rọ̀ yìí, ńgbà tó tún sọ̀rọ̀, ó sọ fún àwọn ọ̀gá àgbà àwọn ológun àti àwọn ọ̀tẹlẹ̀múyẹ́ ńlẹ̀ wa. Ó sọ fún ẹni tó jẹ́ ẹni tí ó ń ṣe Christopher yẹn, ẹni tí a mọ̀ sí ọ̀gá àgbà fún gbogbo àwọn ọmọ ogun pátá. Ó ní òun mọ̀ wípé ó ti ṣe takuntakun o, ṣùgbọ́n wò ó, inú igbó kò lè sú ọ gbé o.
Mo fẹ́ kí o wọnú igbó lọ, kí o kó o wọ gbogbo ẹsẹ̀ kùkú, kó o rọ́nà jíjìn, gbogbo ibi tí àwọn ọmọ òkùnsìkà tí wọ́n bá wà, dákun bá fi kélé òfin gbìyàn. Bẹ́ẹ̀ ló sọ fún ọ̀gá àgbà àwọn ọmọ ogun orí ojú òfurufú pé kí ló dé, a mọ̀ pé ẹ̀ ń ṣiṣẹ́ ẹ̀, a mọ̀ pé gbogbo iṣẹ́ yín lẹ̀ ń ṣe. Bẹ́ẹ̀ ló tún sọ fún àwọn tí ọ̀tẹlẹ̀múyẹ́ náà, àwọn DSS nu, ó ní ẹ wò ó, ẹ tún ìgò yín fọ, ọmọ elépo ni yín, ẹ ṣe gbogbo nǹkan tó bá yẹ kẹ́ ẹ ṣe láti rí i pé ẹ fi kélé òfin, ẹ fi gbé àwọn ọ̀daràn yìí o. Inú ìwé Daily Post ìròyìn wà láàárọ̀ tó sọ pé Tinubu paláṣẹ o fáwọn ọ̀gá àgbà àwọn ọmọ ológun àti ọ̀gá àgbà ọlọ́pàá pé kí ló dé, ẹ gbáríyẹríyẹ, ẹ tẹ̀ láwọn tí ń ṣekú pààyàn nípínlẹ̀ Benue, kẹ́ ẹ fi kélé òfin gbé wọn.
Ó ṣeun. Nínú ìwé ìròyìn Nigerian Tribune, ìpínlẹ̀ Benue, lórí ọ̀rọ̀ ọ̀hún náà lèmi náà ní tìmúròyìn tàárọ̀ yìí. Wọ́n ní àwọn ilé ìgbìmọ̀ asòfin orílẹ̀-èdè wa Nàìjíríà náà ti fọhùn léde báyìí, tí wọ́n sì ti jó di mímọ̀. Wọ́n ní ó ti á wá sú wa báyìí nítorí pé nígbà tí ẹ̀gún bá ti débi hàn, ọ gbọ́dọ̀ yọ ni ká mọ̀ dárò lórílẹ̀-èdè Nàìjíríà. Ilé ìgbìmọ̀ asòfin ẹlẹ́kẹ̀wá arú rẹ̀ ti orílẹ̀-èdè Nàìjíríà, òun náà ni wọ́n mọ̀ ti fi àìdùnnú wọn hàn látàrí bí àwọn ìṣẹ̀lẹ̀ burúkú burúkú eléyìí tí ó ń ṣẹlẹ̀ ní agbègbè Benue, ìpínlẹ̀ kan lórílẹ̀‐èdè Nàìjíríà. Nínú ọ̀rọ̀ eléyìí tí wọ́n ṣe lẹ́yìn ìgbà tí wọ́n dákẹ́ ìṣẹ́jú kan fún gbogbo àwọn tí wọ́n ti sọ ẹ̀mí wọn nù ní ìpínlẹ̀ Benue, ẹni tí ó jẹ́ alága fún ìgbìmọ̀ lórí ọ̀rọ̀ ròyìn àti ọ̀rọ̀ tó jẹ́ ti ará ìlú, Sẹ́nitọ̀ Yẹmi Adáramọ́dù, òun náà ló sọ̀rọ̀ ọ̀hún nígbà tí wọ́n ń sọ̀rọ̀ pẹ̀lú àwọn oníwèé ìròyìn. Nígbà tó ń sọ̀rọ̀, ó ń jẹ́ ó di mímọ̀ wípé ìpànìyàn eléyìí tí ó wáyé ìyẹn ní òpin ọ̀sẹ̀ eléyìí tó kọjá ní ìpínlẹ̀ Benue yìí, ó ti tó àpérò báyìí. Ọmọ eriwo Adáramọ́dù ó ní lóòótọ́ ni ó dára kí orílẹ̀-èdè Nàìjíríà kó máa tẹ̀ sọ́wọ́ wájú láìsí àìlétò ààbò. Sẹ́nitọ̀ ẹni tó jẹ́ pé àwọn sẹ́nitọ̀ eléyìí tí wọ́n tẹ̀lé ààrẹ orílẹ̀-èdè yìí ìyẹn ní ọjọ́rùú eléyìí tí ó kọjá yìí lọ sí ìpínlẹ̀ Benue láti lọ ṣe àbẹ̀wò eléyìí sí àwọn tí wọ́n ní wọ́n tí wọ́n ṣe ìkọlù sí. Nígbà tí wọ́n sọ̀rọ̀, wọ́n jẹ́ ó di mímọ̀ wípé ó jẹ́ ohun tó dunni jọjọ, tó sì jẹ́ ohun tó gbomi lójú ẹni fún àwọn mọ̀lẹ́bí àti àwọn ojúlùmọ̀ eléyìí tí èèyàn wọn tí wọ́n wà nínú ìṣẹ̀lẹ̀ ó tó ṣẹlẹ̀ yìí. Nígbà yìí, òun náà wọ́n ti á sọ̀rọ̀ báyìí pé àwọn ò gbé àwọn ìgbìmọ̀ kan kalẹ̀ tó jẹ́ pé wọ́n máa rí sí ọ̀rọ̀ ètò ààbò, nítorí pé ètò ààbò ló ṣe kókó tó sì jẹ́ àkọ́kọ́ lórílẹ̀‐èdè wa Nàìjíríà. Àwa ń fi àsìkò yìí sọ pé ó ti tó báyìí yìí, enough is enough, àfẹ́ wàhálà mọ́ ní àwọn ìpínlẹ̀, pàápàá jùlọ ní apá àárín gbùngbùn, apá àríwá orílẹ̀-èdè wa Nàìjíríà, nítorí pé ààrẹ náà ti á sọ pé ẹ wo ẹ̀yin ilé ìgbìmọ̀ asòfin mọ gbogbo nǹkan tí ẹ bá ní ẹ fẹ́ báyìí tá a fi tako àwọn tí wọ́n ń gbé sùnmọ́ mí, ẹ wo mo ṣetán gẹ́gẹ́ bí ààrẹ láti kìn ín lẹ́yìn. Ìwé ìròyìn Nigerian Tribune òun náà lọ́kọ̀ ìròyìn náà.
Nínú ìwé ìròyìn Daily Post láàárọ̀ yìí, ibẹ̀ ni a ti rí ìròyìn kan tí wọ́n sọ wípé àbẹ̀wò tí ààrẹ Bọ́lá Ahmed Tinubu tó ṣe sí ìpínlẹ̀ Benue lọ́jọ́ Ṣẹ́gun, òun ló mọ̀ tí wàá dá oríṣiríṣi awuyewuye kalẹ̀ nígboro ayé o, látàrí bí àwọn èèyàn ti fẹ̀sùn kan ìjọba ìpínlẹ̀ náà wípé ṣe ni wọ́n fi dandan là mú àwọn ọmọléèwé, àwọn ọmọ léńjẹ léńjẹ pé ẹ wá tò lọ́wọ́ọ̀wọ́ kí ẹ wá kí baba káàbọ̀ lábẹ́ òjò. Kì í sòjò wẹ́líwẹ́lí o, òjò eléyìí òjò alágbára ni. Wọ́n ní ààrẹ Tinubu ló lọ sí ìpínlẹ̀ náà láti lọ kí wọ́n pé kọ́lẹ̀ tó bá wọn kẹ́dùn pé látàrí ti àwọn ìkọlù tó wáyé ní àdúgbò kan tí wọ́n ń pè ní Yẹ̀wátà níjọba ìbílẹ̀ Gúmá ní ìpínlẹ̀ Benue, níbi tí ó lé ní 300 ẹ̀mí tó ti jọ́lọ̀ nípè ní àtàrí gbogbo àwọn ìkọlù alágbára tí àwọn agbésùnmọ̀mí àti àwọn darandaran tí wọ́n ṣe sí agbègbè náà. Ṣùgbọ́n ohun tí àwọn èèyàn ti rò wípé bàbá ó kàn wọlé, yóò kàn wá kí wọn, tí ó jẹ́ ìpàdé ọ̀wọ̀ọ̀wọ́ tí bàbá ó kàn wọlé tí ó kàn kí wọn tí ó sì padà, òun ni wọ́n wá sọ di ìpàdé òṣèlú o, níbi tí wọ́n ti rí àwọn oríṣiríṣi ẹlẹ́gbẹ́jẹgbẹ́, àwọn oríṣiríṣi àwọn èèyàn tí wọ́n dúró káàkiri, wọ́n dúró gògògò lójú òpópónà, tó kálukú sì ń gbé pátákó àpilẹ̀kọ tí wọ́n gbé àwòrán bàbá sí àti gómìnà Hyacinth Alia pẹ̀lú àwọn oríṣiríṣi nǹkan tó jọmọ́ sáà kejì fún àwọn méjèèjì.
Látàrí wípé Tinubu ń bọ̀, wọ́n níjọba ìpínlẹ̀ náà òun ló ti sọ pé kí gbogbo iléèwé kí wọ́n wà ní títì pa, òkúńkálùkù ó lọ sọ́lidé káàkiri ìpínlẹ̀ Benue. Àwọn tọ́rọ̀ sojú rẹ̀ òní wá sọ, wọ́n ní àwọn ọmọ iléèwé ní iléèwé ìjọba àti gbogbo àwọn iléèwé aládàáni òun ni wọ́n sọ pé ó yá o, ẹ máa bọ̀, ẹ wá kí baba, kẹ́ ẹ máa juwọ́ sí baba. Wọ́n ní bójò ṣe ń ràn tójò mú wọn tuntun, bẹ́ẹ̀ ni gbogbo wọn sì dúró fún ọ̀pọ̀lọpọ̀ wákàtí tí wọ́n ń juwọ́. Wọ́n ní fọ́nrán yìí òun ló ti wá fọ́n sí gbogbo gbòòrò ayé tí gbogbo àwọn sì wá ń bẹnu àtẹ́lu ohun tó ṣẹlẹ̀ náà pé kí ló dé, ṣe bẹ́ẹ̀ sọ pọ́lidé wà ní kí wọ́n á ní ẹ wọ́n sọ pé kàn án mọ́ kí wọ́n máa dúró lójú òpópónà kí wọ́n máa kí baba káàbọ̀ sí. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn òní àbọ̀ ẹnu àtẹ́lu ohun tó ṣẹlẹ̀ yìí o, wípé kí ló dé tí gómìnà tí wàá fi pálàṣẹ pé kí gbogbo àwọn ọmọ iléèwé kí wọ́n wá máa kí baba káàbọ̀, ṣé bí wọ́n wá kí wọ́n wá bá wọn kẹ́dùn ni? Èwo lẹ wá sọ di ọ̀rọ̀ tòṣèlú sí? Ìròyìn ọ̀hún gùn o, ṣùgbọ́n torí àkókò wa kámúkìní ọ̀hún kéékèèké. Nínú ìwé ìròyìn Daily Post oníròyìn ọ̀hún wà láàárọ̀ yìí, ẹ mú kẹ́ ṣẹ̀rí ẹ̀ bẹ́ẹ̀.
Ìròyìn ọ̀hún ló sọ èbó tó ní asa koko and cocos, they must gbẹ together.
Bẹ́ẹ̀ ni o, asakoko àti kòkó ah.
Wọ́n jọ gbẹ ni.
Wàhálà ó mọ̀wé owó bàbá Òṣogbo òjò náà.
Ìyìn waste owó, mo dìídì fojú sí ẹ̀kọ́ ni.
Your head is complete, orí ẹ pé.
Ẹ̀ẹ́n, so gbọ́n kan sago ń búgò. Ẹ wo nínú ìwé ìròyìn Vanguard, òun náà ni ìròyìn eléyìí ló ti jáde o. Níbẹ̀ ni gómìnà Lawal ló ti ń jẹ́ ó di mímọ̀ wípé ẹ wo wàhálà eléyìí tó ń ṣẹlẹ̀ nínú ẹgbẹ́ òṣèlú PDP, ó mọ̀ ju ọ̀rọ̀ Àtíkù nìkan lọ, òun kálukú ló ní lọ nínú gbogbo wọn. Gómìnà ti ìpínlẹ̀ Zamfara, Dauda Lawal, òun náà lọ́mọ̀ ti sọ̀rọ̀ jáde tó ní ẹ wo dúkùú àti rògbòdìyàn tó ń ṣẹlẹ̀ nínú ẹgbẹ́ òṣèlú People's Democratic Party, PDP, ó ní ó mọ̀ kọjá ọ̀rọ̀ pé Àtíkù ní ọ̀dà, Àtíkù ní ọ̀dà, ó ní òǹkàlùkù ló ní lọ. Lawali eléyìí tó sọ̀rọ̀ níbi tí ó ti pe àwọn oníwèé ìròyìn tí wọ́n ti jọ ń tàkúrọ̀sọ ìyẹn ní àná òde yìí, níbẹ̀ ni wọ́n ti ń bi léèrè wípé ẹ dákun o, nínú ẹgbẹ́ òṣèlú PDP, a mọ̀ gbọ́ pé dúkù ń ṣẹlẹ̀, àwọn èèyàn wọ́n sì ń tó mọ́ Àtíkù. Nígbà tí ó sọ̀rọ̀, ó jẹ́ ó di mímọ̀ wípé ṣe é rí ọ̀rọ̀ tó ń ṣẹlẹ̀ nínú ẹgbẹ́ òṣèlú PDP, ọmọ kọjá ọ̀rọ̀ tí ó jẹ́ tàtíkù nìkan. Ṣe é rí gbogbo àwọn tí wọ́n wà nínú ẹgbẹ́ òṣèlú PDP, èmi jù ọ́, ìwọ ò jù mí, òun náà ni òǹkálukú ń ṣe. Lóòótọ́ òun lé ní lọ, bẹ́ẹ̀ náà làlejò òun náà sì dìsẹ́rù. Wọn ni nígbà tí gómìnà tí ọmọ tẹ̀ wájú, ó ní ẹ wò ń kálukú wọn, òun náà ló ní tiẹ̀ lọ, kéésì ọ̀rọ̀ Àtíkù nìkan òun náà láàmú tò mọ́ ọ̀rọ̀. Ó ní nínú ẹgbẹ́ òṣèlú PDP eléyìí tẹ̀ ń wò yìí, ó ń kálukú òun náà labi tiẹ̀ la, èmi jù ọ́, ìwọ òjù mi, nítorí pé ẹni tí ó bá fẹ́ léwájú ó gbúdọ̀, ẹni tí ó bá fẹ́ tẹ̀lé èèyàn ó gbúdọ̀ gbà fún ará wájú ni. Ṣùgbọ́n wọn ò gbà fúnra wọn, ṣùgbọ́n torí pé wọ́n kàn wá rí i pé Àtíkù ló wà lọ́wọ́ wájú, òun náà ni wọ́n fi ń to ọ̀rọ̀ òun mọ́ pé Àtíkù ìníndẹ̀gbẹ̀rù ọ̀rọ̀ ẹgbẹ́ òṣèlú PDP ọmọ kọjá ọ̀rọ̀ tí Àtíkù gangan tó lè ṣàlàyé pé báyìí ló ṣe rí. Ìwé ìròyìn Vanguard òun náà ló kọ ròyìn náà.
Kí n sáré ta kọ́sọ́ sínú ìwé ìròyìn Punch láàárọ̀ yìí. Wọ́n ní ọwọ́ iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Kogi ó ti mú afurasí kan o látàrí bí wọ́n ṣe ṣe ìkọlù ọ̀tún sí ilé mọ̀lẹ́bí ẹni tí ó jẹ́ sínétọ̀ tí wọ́n ní pé kó lọ́ọ́ jókòó ńlé ná, ẹni tó ń ṣojú àárín gbùngbùn Kogi, ìyẹn Natasha Akpoti Uduaghan. Afurasí ọ̀hún tí wọ́n pè ní Joseph Suberu ó ní wọ́n mú o níbi tí ìṣẹ̀lẹ̀ ọ̀hún ti ṣẹlẹ̀ ní Ihima ní ìjọba ìbílẹ̀ Òkè Ì ní ọjọ́ Ṣẹ́gun Tuesday. Nígbà tó ń fìdí ọ̀rọ̀ múlẹ̀ fún ìwé ìròyìn Punch ní ọjọ́ ọjọ́rú Wednesday, ẹni tí ó jẹ́ alukoro fún iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ náà, SP William Aya, ó sọ ọ́, ó ní àfúrásì ọ̀hún òun náà ló ti wá sí àpàfẹnujẹ́wọ́ wípé òun wà lára àwọn tó ṣe ìkọlù náà. Wọ́n ní lóòótọ́ ni ọwọ́ àwọn ti ba Joe Suberu, àwọn sì mú níbi tí ìṣẹ̀lẹ̀ ọ̀hún tó ti ṣẹlẹ̀ ní o. Wọ́n ní gbogbo àwọn ètò ló ti wá wà nílẹ̀ báyìí pé gbogbo àwọn tí wọ́n wà lára àwọn tí ó ṣèkọlù ọ̀hún tí wọ́n sì ń sá lọ, àwọn náà ti gbáyà wọn o, àwọn ó sì mú wọn. Nígbà tí àpótí ìdúrà náà tí ó sọ̀rọ̀, Natasha nìyẹn o, tó ń sọ̀rọ̀ nílùú Àbújá lọ́jọ́ ọjọ́rú Wednesday, ó ní pé àwọn Àwọn afurasí ọ̀hún ní á ba ọ̀pọ̀lọpọ̀ fèrèsé jẹ́ o, ṣùgbọ́n àwọn dúpẹ́ o lọ́wọ́ àwọn ọmọ iléeṣẹ́ ọlọ́pàá àti àwọn tí ó wà ní agbègbè náà àti àwọn fìgìláńtẹ́ o àti àwọn ọ̀dọ́ tó wà lágbègbè náà wípé wọ́n dé àwọn aráabí padà ní o, tí wọ́n sì mú afurasí kan nù wọn. Wọ́n ní àwọn èèyàn tí wọ́n tiẹ̀ péjọ, wọ́n ní wọ́n tiẹ̀ ti fẹ́ dáná sun ẹni ọ̀hún kó tó di wípé àwọn ọlọ́pàá wọ́n dóòlà rẹ̀ tí wọn ò sì jẹ́ kí àwọn èèyàn ṣèdájọ́ ojú ẹsẹ̀ fún wọn. Wọ́n ní ẹni tí wọ́n mú yìí, wọ́n ní ká má parọ́ tanra wa, wọ́n nígbà tí wọ́n fi mú fínlẹ̀, wọ́n ní wọ́n rí i pé ó ní nǹkan ṣe pẹ̀lú olóṣèlú kan tó jẹ́ alátakò Natasha Akpoti Uduaghan. Wọ́n ní wọ́n gba àdá lọ́wọ́ rẹ̀ o àti oògùn abẹnugọ̀ngọ̀ tí ewé rẹ̀ sunko mọ́ lọ́wọ́ nígbà tí ó wá sí ibi ìjà náà. Wọ́n ní ọ̀pọ̀lọpọ̀ nǹkan tí wọ́n gbà yìí, wọ́n ní ó ní wọ́n ti fi sí ọ̀dọ̀ àwọn ọlọ́pàá. Wọ́n ní àwọn yòókù tí wọ́n wà nínú ìṣẹ̀lẹ̀ ọ̀hún tí wọ́n kó oríṣiríṣi nǹkan ìjagun olóró lọ́wọ́, ó ní ọwọ́ tí bàbá yìí o, ṣùgbọ́n wọ́n ní iṣẹ́ ń lọ pé àwọn ò fi kélé òfin gbé wọn láìpẹ́ láì jìnnà. Inú ìwé ìròyìn Punch ni ìròyìn wà láàárọ̀ yìí o, torí àkókò wa ni a ní a máa mú kán kàn kán.
Nínú ìwé ìròyìn Vanguard ó náà ni màá ti mú ìròyìn eléyìí, Yẹmí. So rántí Al-Mustapha, Mustapha, are we still in power?
Mo ń gbọ́.
Yes sir.
Yes sir, we are in power, sir.
Major General Ali Mustapha náà lọ́mọ ti fi èrò rẹ̀ síta wípé lọ́dún 2027 mọ́ ń bọ̀ o, mo fẹ́ jẹ ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà. Ẹni tí ó ti fi ìgbà kan rí jẹ́ olórí ẹlẹ́ṣọ́ ààbò ìyẹn sí ẹni tí ó jẹ́ olórí orílẹ̀-èdè Nàìjíríà nígbà kan rí, General Sani Abacha, Major General Hamza Al-Mustapha retired, òun náà lọ́mọ̀ ti sọ̀rọ̀ léde tó ń jẹ́ ó di mímọ̀ wípé ẹ wo, ó ti wà nú èrò mi báyìí wípé lọ́dún 2027 èmi náà fẹ́ jáde, mo fẹ́ dupò gẹ́gẹ́ bí ààrẹ lábẹ́ àsíá ẹgbẹ́ òṣèlú Social Democratic Party, SDP. Ha, wow, èmi mo fi question mark sí wọn fi sí o. Ó ní Major General Ali Mustapha òun náà ló kéde yìí nílùú Minna, olúùlú ìpínlẹ̀ Niger, ìyẹn ní ọjọ́ Ìṣẹ́gun eléyìí tí ó kọjá yìí, nígbà tó ń ṣe ìpàdé papọ̀ pẹ̀lú àwọn èèkàn nínú ẹgbẹ́ òṣèlú àti àwọn tó jẹ́ alátìlẹyìn sí i. Nígbà tó ń sọ̀rọ̀, ó sì ń jẹ́ ó di mímọ̀ wípé lásìkò yìí mo ti ṣetán báyìí láti dá ògo orílẹ̀-èdè Nàìjíríà láti dá padà. Ó ló jẹ́ nǹkan tí ó máa ń dùn òun dọ́kàndọ́kàn wípé ipò tí orílẹ̀-èdè Nàìjíríà wà lọ́wọ́ yìí, ipò tí ó yẹ ká wà mọ̀ ní olórílẹ̀-èdè Nàìjíríà tẹ̀sí ń wò yìí, ó sì lè padà gòkè àgbà níbi tí àwa fẹ́ tá a sì fẹ́ gbé kà. Ó nítorí pé àsìkò torílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n nílò adarí rere òun náà rèé. Ó sì ṣe àpèjúwe ìpàdé tó ṣe papọ̀ pẹ̀lú àwọn èèkàn yìí gẹ́gẹ́ bí ìgbáradì fún ètò òdìbò tọdún 2027. Nínú ọ̀rọ̀ eléyìí tí ó jẹ́ tó jáde láti ẹnu ẹni tí ó jẹ́ amúgbálẹ́gbẹ̀ẹ́ sí Al-Mustapha, Jubril Umar Sanda, òun náà sọ̀rọ̀, ó ń jẹ́ ó di mímọ̀ wípé ṣé ẹ rí o, Al-Mustapha tẹ́ ẹ wò yìí, ó ti ṣe tán báyìí láti wá sin ẹ̀yin ọmọ orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ kú oríire o, ìrọ̀rùn dé báyìí, nítorí pé Al-Mustapha gan òun náà ní ìdáhùn àdúrà yín tẹ́ ẹ ti ń gbà látijọ́ yìí. Al-Mustapha òun náà ló tún lọ sí apá Mọ́kúwá eléyìí tí ẹ̀kún omi tó ti ṣẹlẹ̀ ń jò ní, tó sì kẹ́dùn pẹ̀lú àwọn èèyàn. Ẹni tí wọ́n wá jẹ́ alága fún ẹgbẹ́ òṣèlú SDP, Alhaji Buhari Yakubu Yarima, òun náà ló wá ti jó di mímọ̀ wípé ẹ wo Al-Mustapha tẹ̀ ń wò yìí, ọ̀dà pọ̀ bó ṣe fi ìdùnnú rẹ̀ hàn láti jáde tí kàn ní pé ẹ jẹ́ á fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú rẹ̀ jẹ́mí ká lè dìbò fún Al-Mustapha. Inú ìwé ìròyìn Vanguard.
Bó ṣe ń polówó ìwọ wọn ò gbé jingle rẹ̀ fún.
Wọ́n ṣe Al-Mustapha?
Bẹ́ẹ̀ni.
Wọ́n gbé jingle Al-Mustapha fún ọ. Mélòó láti ìpolówó nu Yorùbá tí náà lọ́wọ́ polówó mi nà. Ẹ wo, ẹ jẹ́ àdé òkè lọ́wọ́, afẹ́ polówó táǹtà, tá a bá padà dé, Ajímúnà ròyìn
ó ń tẹ̀ síwájú.
Ẹ kú kalẹ̀.
Ó lálẹ́ wù, ó yọ bí òṣùmàrè sí 89.1 FM, ìkànnì tí ń ṣe ìgbélárugẹ ìdókòwò. Ẹ máa gbọ́.
Ẹ tẹ́tí sí ìkéde pàtàkì yìí lónílé lálejò, lọ́mọdé lágbà, lóyún inú àti àṣẹ ìdí ní ìlú Òkè o. Ẹ tẹ́tí bẹ̀lẹ̀ jẹ́ sí ìkéde yìí o. Èyí ni láti fi tó gbogbo ènìyàn ìlú Òkè o àti agbègbè rẹ̀ létí wípé àwọn ọ̀rọ̀ kan tó jẹ́ àhesọ ọ̀rọ̀ Ó ń lọ ní ìlú Òkè-Ò tó sì yẹ kí gbogbo ènìyàn kí wọ́n gbọ́ òkodoro rẹ̀. Ìkéde yìí òun ni ó wá láti ọ̀dọ̀ ọba Onjo títí ìlú Òkè-Ò, Aláìlúwà Ọba Abdulrafiu Oṣùọlálé Mustapha Adétànkejì, Onjo títí ìlú Òkè-Ò, wípé àwọn àdúgbò kan láàrin ìlú Òkè-Ò, wọ́n ń pe ara wọn ní ìlú ọ̀tọ̀ọ̀tọ̀ ní ìlú Òkè-Ò. Òtítọ́ tó wà níbẹ̀ ni wípé ọ̀pọ̀lọpọ̀ àdúgbò tàbí ààrọ̀ ló wà ní ìlú Òkè-Ò pẹ̀lú àwọn baálẹ̀ wọn àti àwọn ìjòyè wọn, ṣùgbọ́n eléyìí kò sọ wípé wọ́n jẹ́ ìlú ọ̀tọ̀ọ̀tọ̀ nínú ìlú Òkè-Ò. Gbogbo àwọn àdúgbò ló parapọ̀ tó sì di ìlú Òkè-Ò tó jẹ́ ìlú ẹyọ kan ṣoṣo. Ọba Onjo títí ìlú Òkè-Ò, wọ́n wá fi ń tó gbogbo mùtúmùwà létí wípé kò sí àdúgbò kan tó dúró gẹ́gẹ́ bí ìlú, àdúgbò ni wọ́n lábẹ́ ìlú Òkè-Ò tí Aláìlúwà Ọba Abdulrafiu Oṣùọlálé Mustapha Adétànkejì tó sì jẹ́ ọba fún ìlú Òkè-Ò. Fún ìdí èyí, kí gbogbo àwọn ènìyàn kí wọ́n ó kíyèsí o, ìlú Òkè-Ò kò ní bàjẹ́, ìlú náà yóò sì máa tẹ̀síwájú. Ìkéde yìí ló wá láti ọ̀dọ̀ ọba Aláìlúwà Abdulrafiu Oṣùọlálé Mustapha Adétànkejì, Onjo títí ìlú Òkè-Ò.
Àtàgbé olóko àtọ́ ní nǹkan ọ̀sìn ìrọ̀rùn dé. Músò músò músò. Músò. Bẹ́ẹ̀ ni o, ìrọ̀rùn ti dé fún àgbẹ̀ àròkọ bọ́dúndé àti oní nǹkan ọ̀sìn lónìrànràn, torí wípé ajílẹ̀ kan tí ń jẹbi iná tí yóò mú èrè oko wa so bọ̀ kùà, tí yóò sì tún mú àyípadà tó gbẹ̀rẹ̀gẹ̀jigẹ̀ bá àwọn nǹkan ọ̀sìn wa. Ó ti wọlé dé tọ̀ wá wá o, ṣebí dán wò ló bí yọ ọ̀kẹ́rẹ́. Àwọn tó ti dán wò ló lè ròyìn àǹfààní jaburata tí wọ́n ti jẹ láti pàṣẹ ajílẹ̀ yìí lórí èrè oko wọn àtàwọn ohun ọ̀sìn wọn lónìrànràn ni ò láfiwé. Kílẹ̀ wá dúró dè ẹ̀yin àgbẹ̀ olóko kéékèèké àtẹ̀yin aládàá-ńlá àtẹ̀yin olóhùn ọ̀sìn gbogbo? Ẹ wá jẹ àǹfààní ajílẹ̀ tó kórè wọlé yìí tó sì ń fèrè ayọ̀ sẹ́nu àwọn tó ti dá a mọ̀. Láti mọ̀ sí i nípa ajílẹ̀ náà, ẹ lè kàn sí orí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yìí: 07067111896, 07067111896. Ẹ pè wọ́n láti ra ajílẹ̀ tiyín.
Ẹ gbọ́ ìkéde pàtàkì yìí, èyí láti sọ fún gbogbo ẹgbẹ́ kápẹ́ńtà ní gbogbo Òkè Ògùn lábẹ́ alága wa, Olóyè Alfa Ayinde Mustapha, pé ìpàdé àpapọ̀ ẹgbẹ́ wa yóò wáyé ní ọjọ́ 26 oṣù kẹfà ọdún yìí, 26/6/2025, ní ìlú Òkè-Ò níjọba ìbílẹ̀ Kájọlà ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Ní ilé ẹgbẹ́ wa ní ìlú Òkè-Ò nípàdé yìí ó ti wáyé o. Ní dédé agogo 10 òwúrọ̀ nípàdé ó bẹ̀rẹ̀. A rọ gbogbo ọmọ ẹgbẹ́ kápẹ́ńtà jákèjádò Òkè Ògùn kí wọ́n tètè dé sí ibi ìpàdé yìí o. A ó ṣe púpọ̀ rẹ̀ láyé o, àmín. Olùkéde, Wòlíì Isaac Samson, alukoro ẹgbẹ́ lábẹ́ alága wa, Olóyè Alfa Ayinde Mustapha ló ń kéde.
Inna lillahi wa inna ilaihi raji'un. Ọ̀dọ̀ rẹ láti wá, ọ̀dọ̀ Ọlọ́run Ọba àláà náà láti padà sí. Èyí ni ìdúpẹ́ fún gbogbo ẹni tí ó wá síbi àdúrà ọjọ́ kẹjọ màmá wa Ashiahu Mọ̀gbọ́njúbọ́lá Àbíkẹ́, eléyìí tí ó wáyé ní ọjọ́ 17 oṣù kẹfà ọdún tí a wà nínú rẹ̀ yìí ní agboolé Balógun Ọ̀gán Òkè-Ò. Ìdúpẹ́ pàtàkì lọ sí ọ̀dọ̀ kábíyèsí Ọba Onjo ti ìlú Òkè-Ò, Ọba Abdulrafiu Mustapha Adéyìítàn kejì, ìdílé bàbá màmá ilé Akínlàwọ́n Ìjò Òkè-Ò, ìdílé ìyá màmá Ishia Òkè-Ò, àwọn ìdílé màmá láti ìlú à Ìṣẹ́mi àti gbogbo ibikíbi tí gbogbo ènìyàn tó ti wá, gbogbo ọmọ ẹgbẹ́ òṣèlú APC ti ìjọba ìbílẹ̀ Kájọlà lápapọ̀. A ṣe ládùúrà wípé ọmọ rere ni ó gbẹ̀yìn gbogbo àwa náà. Olùkéde, Razak Babalọlá àti Tajudeen Babalọlá. Ẹ káàbọ̀ padà láti ibi tí a ti lọ polówó ìtàǹtà ajímọ̀ràn ròyìn Ó sì ń tẹ̀ sọ́wọ́ wájú o, ẹ kú kalẹ̀.
Ẹ jẹ́ kí n mú un láti ọ̀dọ̀ tèmi níbi tí Ọ̀ọ̀nìrìṣà, Ọ̀ọ̀ni ti ìlú Ifẹ̀, Ọba Adéyẹyè Ògúnwùsì, tí wọ́n ti sọ wípé Ààrẹ Bọ́lá Tinubu, wọ́n ti ṣetán báyìí o láti da àwọn ọmọ ọdẹ mọ́mọ́tọ́ pẹ̀lú àwọn ẹ̀ṣọ́ aláàbò nílẹ̀ wa Nàìjíríà. Ọba Ògúnwùsì ló sọ eléyìí o ní ọjọ́ Ọjọ́rú Wednesday nígbà tí ó ń gbàlejò ọ̀gá àgbà fún àwọn aṣọ́gbó ní tí ó jẹ́ ẹni tí amorúkọ rẹ̀ sí Joshua Ọ̀sátìmẹ́yìn láàfin rẹ̀ nílé Ifẹ̀. Ọba ó wá sọ ọ́, ó ní pé kí gbogbo àwọn ọmọ ẹgbẹ́ àwọn ọmọ ọdẹ kí wọ́n jọ̀ọ́, kí wọ́n má gbẹ̀yìn bẹ́bọ jẹ́ o nígbà tí wọ́n bá bẹ̀rẹ̀ sí ọ̀hún ní sàn-án-sàn, torí wípé ẹni tí agbójú okùn lè ń gbà míì kò jẹ́ ní àgbà àgbà ajá sì ni wọ́n, kò yẹ kí wọ́n ba àwọ̀ jẹ́. Ọba aláyé ọ̀hún tó wá sọ wípé ó tẹ̀ ń lọ́rùn o pẹ̀lú bí ìdarí àwọn ẹgbẹ́ àwọn ọdẹ náà tí wọ́n ti wá padà di aṣọ́gbó báyìí, kó tó di wípé àbádòfin tí ó sọ wọ́n di ọ̀kan gbòógì tí àwọn ọmọlẹ́gbìmọ̀ asòfin àgbà tí wọ́n ó buwọ́lù. Ọba sọ wípé òun ṣe tán o, àti pé àwọn ọba yòókù wọ́n ṣe tán láti fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú wọn láti jẹ́ kí àwọn ojúgbó wa kí ó wà ní àlàáfíà, kí àwọn èèyàn kí wọ́n lè bá máa fi ìfọ̀kànbalẹ̀ kí wọ́n máa fi ṣe iṣẹ́ ọ̀gbìn wọn. Ọba dúpẹ́ lọ́wọ́ àwọn aṣíwájú ilẹ̀ yìí o àti gbogbo àwọn ọmọlẹ́gbìmọ̀ asòfin fún gbogbo ribiribi tí wọ́n ti ń ṣe, pé láti bí ọ̀sẹ̀ 2 sẹ́yìn ni àwọn ti wà pẹ̀lú Ààrẹ Bọ́lá Tinubu, tí àwọn sì sọ gbogbo nǹkan tó jọ mọ́ ètò ààbò ní gbogbo àwọn ojúgbó wa jákèjádò Nàìjíríà. Wọ́n ní ààrẹ wọ́n ní ètò rere fún gbogbo àwọn tí wọ́n ń jẹ́ aṣọ́gbó. Wọ́n sọ wípé ààrẹ ti ṣetán gan báyìí láti dà wọ́n pọ̀ mọ́mọ́tọ́ pẹ̀lú àwọn ẹ̀ṣọ́ aláàbò ilẹ̀ wa Nàìjíríà. Ìròyìn ọ̀hún gùn, ṣùgbọ́n ká máa mú kinní ọ̀hún kánkànkán torí àkókò wa.
Nínú ìwé ìròyìn Nigerian Tribune náà ni mo wà báyìí. Níbẹ̀ ni ẹgbẹ́ òṣèlú APC ti ìpínlẹ̀ Ọ̀yọ́ ni wọ́n ti ń sọ fún àwọn ọmọ ẹgbẹ́ òṣèlú APC tí wọ́n ń ṣekú tí wọ́n sì ń ṣẹyẹ wípé ẹ wo, á padà fàyín yọ ti gbòǹgbò tí gbòǹgbò kúrò nínú ẹgbẹ́ òṣèlú APC. Ní ẹgbẹ́ òṣèlú All Progressives Congress, APC, ti ìpínlẹ̀ Ọ̀yọ́, òun náà ni wọ́n mọ̀ ti ń sọ̀rọ̀ léde tí wọ́n sì ti ń jẹ́ ó di mímọ̀ wípé fún àwọn ọmọ ẹgbẹ́ wọn eléyìí tí wọ́n ń sojú ẹ̀yẹ tí wọ́n sì ń ṣẹ̀ṣẹ̀ eku. Nínú ìwé ìròyìn eléyìí tó jáde lónìí òde yìí, òun náà ni wọ́n ti ń jẹ́ ó di mímọ̀ wípé àwọn aṣíwájú òṣèlú náà méjì, òun náà ni wọ́n wà nígboro ayé tí wọ́n ń kọrin réèkì gómìnà Ṣèyí Mákindé, ìṣèjọba rẹ̀, tí wọ́n ti jẹ́ pé ní gbogbo tí wọ́n ṣe bíi kí wọ́n máa sọ pé Ṣèyí ń ṣe dáadáa, Ṣèyí ń ṣe dáadáa ni. Ẹ wo, nígbà tí ọ̀rọ̀ wá jáde sí ọwọ́ àwọn oníwèé ìròyìn, òun náà ni ẹni tí ó jẹ́ akọ̀wé ìfiléde fún ẹgbẹ́ òṣèlú APC ní ìpínlẹ̀ Ọ̀yọ́, Ọláwálé Sádàrè, ó ti wá jí ó di mímọ̀ wípé ẹ wo, gbogbo ẹ̀yin ọmọ ẹgbẹ́ òṣèlú APC, àwọn ò ní lè gbà mọ́ o, kó jẹ́ pé ẹ wà nú ẹgbẹ́ òṣèlú wa, ẹ wà á máa bí kóbokòbo káàkiri sí ẹgbẹ́ òṣèlú mi, àwọn ò ní fara mọ́. Nígbà tí ó ń sọ̀rọ̀, ó ní tí ẹ bá ṣe pé ìmọ̀tara ẹni nìkan, ẹgbẹ́ òṣèlú APC ti ìpínlẹ̀ Ọ̀yọ́ tá a ṣẹ̀ṣẹ̀ sọ pé bó o láṣẹ kó pọ̀ tí ohun ti fọ́n kátẹ́lẹ̀, tó sì jẹ́ pé a fẹ́ kó ń papọ̀ kádìjọ ṣe báyìí, ó ní làwọn kan ní àtún á máa sáré jáde ní inú ẹgbẹ́ òṣèlú wa tí wọ́n á máa sọ pé ẹgbẹ́ òṣèlú alátakò ìní ṣe báyìí. Ẹ dákun o, ṣé ẹ̀ ń kan ẹgbẹ́ òṣèlú tí mágbélébù ni abẹ́ ń túlẹ̀? Nítorí pé gbogbo ìwà yìí, àwọn ò ní lè faramọ́ mọ́. A ṣe àpèjúwe ìwà yìí bí ìgbìmọ̀ ìsòpàǹpàpọ̀ láti ba ẹgbẹ́ òṣèlú jẹ́, àìní ẹ̀mí disloyalty, kí ni fúnyàmí Yorùbá kan?
Àìláyọ̀ ọkàn ni.
Àìláyọ̀ ọkàn, àti pé ẹ̀ẹ̀tún gbà fún ẹgbẹ́ eléyìí tẹ́ ẹ gbé dání. Gbogbo ìwà yìí, àwọn ò ní lè faramọ́ mọ́ ní báyìí, nítorí pé gbogbo ìwà tó bá lè mú ẹgbẹ́ dàrú, àwọn ò lè fẹ́ o. Ẹgbẹ́ òṣèlú APC náà ní à ń pariwo tantantan sí ọmọ ẹgbẹ́ òṣèlú wọn eléyìí tí bá ń ṣe ojú eku tí sì ń ṣẹ̀ṣẹ̀ ẹ̀yẹ. Ìwé ìròyìn Nigerian Tribune ló kọ ròyìn náà.
Nínú ìwé ìròyìn Punch láàárọ̀, ibẹ̀ ni àjọ elétò òbò nílẹ̀ wa Nàìjíríà, INEC, Òun ni wọ́n ti sọ ò, wọ́n sọ wípé fasta fosto ìròyìn kan, ìròyìn ẹlẹ́jẹ̀ tí ń jà ràìnràìn nígboro ayé pé àwọn ti forúkọ ẹgbẹ́ òṣèlú méjì kan tuntun sílẹ̀, èyí tí a mọ̀ sí Independent Democrat àti People Democratic Movement ilẹ̀. Wọ́n ní òfúùtù fẹ́ẹ̀tẹ̀ àṣà tí ò ní kán ni o. Wọ́n ní láìsí àní-àní, wọ́n ní gbogbo iye ẹgbẹ́ òṣèlú tó wà ńlẹ̀ wa Nàìjíríà lásìkò yìí báyìí, wọ́n ló jẹ́ 19. Wọ́n ní ká mọ̀ pé ká mọ̀ gbójú kò ń bẹ̀ ò, torí pé àwọn ẹgbẹ́ òṣèlú tí wọ́n ti ẹ̀ ń sọ yìí gan, wọ́n ní ní ọdún 2020 òun ni àjọ INEC òun ló yọ wọ́n fọ́dá bí ẹ̀ ń yọ jìgá ní ìbámu pẹ̀lú abala 225A ti òfin tilẹ̀ wa Nàìjíríà ọdún 1999. Àjọ INEC wá tẹnumọ́ wípé àwọn ṣetán o láti kó àkóyawọ́ nínú gbogbo ètò ìdìbò tí ó máa wáyé, tí àwọn ó sì ṣe ní ìbámu pẹ̀lú gbogbo tí òfin là kalẹ̀. Wọ́n ní àwọn wá rọ gbogbo àwọn èèyàn, àwọn ọmọ ìbílẹ̀ Nàìjíríà wípé kí ni ẹ wò ó, ojú tẹ́ńbẹ́lú òní kẹ́ ẹ fi wo ìròyìn ọ̀hún. Wọ́n ní kò sí òótọ́ ọ̀rọ̀ kan nínú ìròyìn ọ̀hún o. Ó wà nínú ìwé ìròyìn Nàìjíríà, nínú ìròyìn Punch láàárọ̀ ẹnu mi àgò ẹ mú kẹ́ ẹ ṣẹ̀rí ẹ̀ ń bẹ́ẹ̀.
Nínú ìwé ìròyìn Nigerian Tribune náà ni mo wà. Níbẹ̀ ni mọ̀mọ́ ìyàwó gómìnà ti ìpínlẹ̀ Ọ̀yọ́, òun náà ni wọ́n mọ̀ ti sọ̀rọ̀, tí wọ́n sì ti ń jẹ́ ó di mímọ̀ wípé àwọn ilé ọmọ aláìníyàá eléyìí tí ó wà ní ìpínlẹ̀ Ọ̀yọ́, wọ́n gbọ́dọ̀ fi ókọ́ lẹ̀ kí àwọn ó lè mọ iye wọn. Ìyàwó gómìnà ti ìpínlẹ̀ Ọ̀yọ́, arábìnrin Tamunominini Mákindé, òun náà ni wọ́n ti sọ̀rọ̀ léde, tí wọ́n sì ti jẹ́ ó di mímọ̀ wípé gbogbo ẹ̀yin tí ẹ ní ilé ọmọ aláìníyàá àbí àwọn àjọ kan tí wọ́n bá sọ pé àwọn ò rọ̀gbọ̀kú lé ìjọba, ẹ dákun, ẹ fi ókọ yín lẹ̀, àbí àwọn tí wọ́n bá ní ìpèníjà ilé ẹ̀kọ́, àwọn tí wọ́n ní ìpèníjà, ẹ fi ókọ yín lẹ̀ o, láti jẹ́ kí ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ kó mọ iye tí wọ́n tó, kó sì mọ iye tí wọ́n wọ̀n. Màmá náà ló ṣàlàyé tó ń jẹ́ ó di mímọ̀ wípé ìgbésẹ̀ yìí òun náà ni ó jẹ́ kí ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ kó mọ ibi tí wọ́n tún nawọ́, tí wọ́n nàwọ́ dé. Màmá náà ló tún sọ̀rọ̀ tó sì ń jẹ́ ó di mímọ̀ wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn tí wọ́n ní ilé ọmọ aláìníyàá ní ìpínlẹ̀ Ọ̀yọ́, òun náà ni wọn ò tí ì fi ókọ wọn lẹ̀. Nígbà tí ó ń sọ̀rọ̀ láti ẹnu ẹni tí ó jẹ́ Honorable Comforter Ọlájídé, òun náà ló ti sọ̀rọ̀ tó sì ń jẹ́ ó di mímọ̀ wípé màmá náà ló jẹ́ ó di mímọ̀ wípé ẹ wo, ó ti á wá di ìmọ̀ràn báyìí fún àwọn tí wọ́n ní ilé ọmọ aláìníyàá láti jẹ́ kí ìjọba, kí ọwọ́jà ìjọba kó lè máa kàn wọ́n, nítorí pé ọ̀rọ̀ kan tí àwọn kan tí wọ́n máa ń sọ wípé ó dàbí ìgbà tó jẹ́ pé ìjọba olójú àwọn tí wọ́n ń nàwọ́ sí, ó ní kí wọ́n sì mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ àwọn ilé ọmọ aláìníyàá yìí, òun náà ni wọn ò fowókọ wọn lẹ̀. Eléyìí náà ló sì fà á tí ìjọba tí wọ́n fi ń ṣe láti tí wọ́n fi ń ṣe ní àṣetì láti jẹ́ kí wọ́n mọ àwọn ibi tí wọ́n nàwọ́ dé. Àwọn àti àgbà wọn mọ̀ràn báyìí pé lẹ́yìn ọ̀sọ́kà, ẹ tètè lọ fi ókọ àwọn ilé ọmọ aláìníyàá, àwọn tí wọ́n rọ́wọ́ họrí àti àwọn tó ní ìpèníjà, ẹ lọ fowókọ wọn lẹ̀ kíjọba kí wọ́n lè mọ ibi tí wọ́n ò ṣiṣẹ́ dé o. Ìwé ìròyìn Nigerian Tribune ló kọ ìròyìn náà.
Nínú ìwé ìròyìn Punch láàárọ̀ ibẹ̀ ní iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Èkó lọ́jọ́ Ṣẹ́gun Tuesday, òun ni wọ́n ti fohùn léde o, tí wọ́n sì sọ àsọyé wípé ṣé ẹ rí ohun tí ẹ rí lọ́wọ́ pásítọ̀ Paul Adéfarasin nínú fọ́nrán kan tí ó mú dání tí ó dàbí ẹni wípé ìbọn ni. Wọ́n ní kìí ṣe ohun ìjà olóró, kìí ṣe ìbọn, ṣùgbọ́n ohun èlò tó farajọ ìbọn ni, àti pé àwọn ti fi òfin dè o nílẹ̀ wa Nàìjíríà. Nínú àsọyé ọ̀hún tí wọ́n fi léde lójú èpò X wọn tí a mọ̀ sí Twitter tẹ́lẹ̀tẹ́lẹ̀, àjẹjáde ọ̀hún ó tẹ̀lé gbogbo ọ̀pọ̀lọpọ̀ awuyewuye tó wáyé látàrí fọ́nrán ọ̀hún níbi tí ó ti ṣàfihàn pásítọ̀ yìí, ẹni tí ó mú kinní ọ̀hún lọ́wọ́ tí ó dàbí ìbọn nígbà tí wọ́n ń wa ọkọ̀ kan tí wọ́n sọ pé wọ́n àti fi orúkọ rẹ̀ sílẹ̀, tí wọ́n ò tí ì rẹ́gísítà rẹ̀. Gẹ́gẹ́ bí àtẹ̀jáde àwọn ọlọ́pàá, wọ́n ní fúnra bàbá Adéfarasin ni wọ́n fẹsẹ̀ ara wọn rìn wá sí iléeṣẹ́ ọlọ́pàá tí wọ́n sì fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú gbogbo ìwádìí tó ń lọ lọ́wọ́. Wọ́n ní wọ́n bi wọ́n láwọn ìbéèrè ọ̀rọ̀ o, bàbá sì ti fi ohùn sílẹ̀, èyí tí wọ́n pè ní cautionary statement fún àwọn tí ń fimú fínlẹ̀. Iléeṣẹ́ ọlọ́pàá ó wá fìdí ẹ̀ múlẹ̀ o, ó lẹ́ ń tẹ́ ẹ rí nínú fọ́nrán ọ̀hún Tí wọ́n sì ti gbà lọ́wọ́ bàbá báyìí, wọ́n ní àwọn ti fi ìdí ẹ̀ múlẹ̀ pé kèé ṣèbọn, kèé ṣohun ìjó olóró, ṣùgbọ́n ohun tó farajọ ìbọn ni stun gun. Òun ni wọ́n ń pè wọ́n ní anti-riot equipment ni, ṣùgbọ́n òfin ò fààyè gbà á. Wọ́n ní àwọn ti wá fún bàbá ní bẹ́ẹ̀lì báyìí o, pé àwọn mọ̀ wípé èèyàn tí àwọn èèyàn mọ̀ ni, àwọn sì fi iléeṣẹ́ ọlọ́pàá ó sì wáá fi ọkàn àwọn èèyàn balẹ̀ wípé tí ìwádìí ọ̀hún bí ó bá ṣe ń lọ, àwọn ò mọ̀ já wa tán, torí àjà àjà tán ń gbòòrò ayé Ìjà ní dálẹ̀.
Ìmọ̀ ń dájà alẹ̀ ni.
Wọ́n ní bàbá Paul Adéfarasin tí ó fínúfíndọ̀ tí ó wá sí iléeṣẹ́ ọlọ́pàá ní ọjọ́ Ìṣẹ́gun Tuesday yìí látàrí fọ́nrán ọ̀hún tí ó ń jà rìnrìn nígboro ayé ní níbi tí bàbá tí tó ti na kinní ọ̀hún sí ẹni tí wọ́n jọ ń lo ọ̀nà míì ni àwọn ti fọ̀rọ̀ wá lẹ́nu wò fúnra wọn ní èsì sọ pé ní wọ́n fi gbogbo statement ní wọ́n fi ń lẹ̀ fáwọn ọlọ́pàá. Wọ́n làwọn ti gbà lọ́wọ́ wọn o. Wọ́n ní kinní ọ̀hún lóòótọ́ ó jọ ìbọn, ṣùgbọ́n kìí sun ìjó olóró, kò sì lè yin ọtẹ yọ kan báyìí jáde. Wọ́n ní stun gun ní o, ohun ìjà afarajọ ìbọn tí àwọn ti gbà ní ọwọ́ rẹ̀, pé òfin gan kò fààyè gbà á. Wọ́n ní ìwádìí sì ń lọ o, àwọn sì fún baba ní bẹ́ẹ̀lì pé kí baba ó máa lọ ilé, tán bá tún nílò wọn, àwọn ò máa ránṣẹ́ sí wọn. Ó wà nínú ìwé ìròyìn Punch láàárọ̀ yìí o, ẹ̀yin náà mú kẹsì rí ẹ̀ bẹ́ẹ̀. Ìmọ̀ kọ́ ni baba ń nà o, kìí ṣèbọn, stun gun ní àpò.
Àfojújọ̀bọn.
Afarajọ̀bọn ni.
Ọlọ́run ṣàánú wa, ìbọn lápátí kọ̀ lápátí.
Ah, ta ni ó gbà kí wọ́n dojú ẹ̀kọ́ wọn?
Ẹ wo nínú ìwé ìròyìn Vanguard, òun náà ni ìròyìn eléyìí, torí a ti ń mú ìròyìn ọ̀hún lọ bí tí a ti gbé súnmọ́ ẹ̀yìn aráalé. Arákùnrin kan mọ̀rẹ́ tí ó sì dáná sunra rẹ̀ tó sì ní paradíṣe ọ̀yá sòsé mọ̀nà. Arákùnrin kan ní ìpínlẹ̀ Kano, òun náà ni ọmọ ti sọná síra rẹ̀ là tó sì ń pariwo àlùjánnà rè, àlùjánnà rè, sòsé mọ̀nà. Nígbà tí nínú ìròyìn eléyìí tí ó jáde, ìròyìn eléyìí tí ó bani nínú jẹ́ tó sì tún pani lẹ́rìn bákan náà, nítorí pé tẹ wọ́n ní tí ọba ti jáde síta ó ti kú láì wò ó. Arákùnrin kan ó ní agbègbè Panṣekara, ìyẹn ní ìpínlẹ̀ Kano, tí wọ́n pe orúkọ rẹ̀ ní Suleiman Muntari, ó náà ni ọmọ ti gba ẹ̀mí ara rẹ̀ lọ́sàn-án gan. Wọ́n ní gẹ́gẹ́ bí ẹni tí ó sojú rẹ̀ bó ṣe sọ, wọ́n jẹ́ di mímọ̀ wípé arákùnrin Muntari yìí ó dàbí ìgbà tó jẹ́ pé ó ti gbé ọjà, tí ẹ bá ṣe pé ó gbé ọjà, torí kó tó di pé ó dáná sunra rẹ̀, ó ti kọ́kọ́ ṣe tàgétàgé tẹ́sẹ̀ rẹ̀ tí ń léra wọn, tí ń léra wọn mú. Wọ́n ní ṣùgbọ́n lẹ́yìn èyí ló bá ń pariwo. Wọ́n ní àwàdà tiẹ̀ làwọn èèyàn kọ́kọ́ pé tó ní òun ó dé paradíṣe lónìí o, ìlú ògo Síónì o.
Ìlú ayọ̀.
Jerusalem
ìlú ògo.
Àfìgbà tí
ojú mi bá rí o.
Kí ni wàhálà àtọ̀dọ̀ tí wọ́n ló lórin ni?
Jerusalem.
Òyà mọ̀ kàngbà náà mọ̀ kàròyìn gbà náà bóyá wọ́n ló lórin.
Èso fẹ́ sọ díjà ni.
Ṣé òwà ti tó dìjà nígbà tí èsì wọ́n ló lórin tó wá múra sórin olórin?
Jerusalem ìlú ògo ni.
Wọ́n ní ní bá ń pariwo paradíṣe, ó di dandan kóhun ó fojú kan paradíṣe lónìí. Wọ́n ní lẹ́yìn rẹ̀ ló bá gbé epo bẹntiró, ló bá túlera rẹ̀ lórí lẹ́yìn ọ̀sọ́kà, ló bá sọ iná síra rẹ̀, ní bá ń pariwo yá lọ́rùn àsàǹtẹ̀. Wọ́n ní tí iná fi jó arákùnrin ọ̀hún, àwọn èèyàn wọ́n gbìyànjú láti pa iná ọ̀hún, ṣùgbọ́n ó ti jó kọjá kàyéfì.
Aṣọ ìbọmọ yẹ mọ́.
Ọmọ yẹn ti mt bọ́dì wọ ọjà. Nínú ìwé ìròyìn Vanguard nínú ìròyìn ọ̀hún wà kọ́lọ́ sànú ẹni bó o ní sí asúnmọ́ ara lé àbí
Ó bí òjá gbé súnmọ́ àwọn ará ilé tó rákòókò wa ti lọ, ká má da wọn lágara.
070477064, 070477064. Òun náà ni ẹ fi pè tẹ́yìn náà fi dá sí. Ẹ wá dákun o, agbọ́ròyìn kan ní rédíò kan, ẹ wá fẹ́ dá sí níbi ayé rẹ̀ ọjọ́ o.
Ààyè ò sílẹ̀ o.
Ìròyìn tí ẹ bá ti gbọ́ ní àyín, òun náà ni ẹ bá wa dá sí o. Sàlámà lẹ́kọ̀ọ́, ẹ káàárọ̀ o.
Ẹ káàárọ̀, aleykum salam. Ẹ kú iṣẹ́, ẹ kú ètò.
Ìtì ẹ̀ mọ̀ pé ẹ gbọ́.
Ọlọ́run ní jẹ́ ó bàjẹ́ ọ̀làkà yín ò ní dàrú.
Àmín o.
Àkọ́kọ́, mo kí àwọn lọ́balọ́ba, lóyèlóyè tí wọ́n lọ bá bàbá ṣèpàdé papọ̀ lórí ọ̀rọ̀ ètò ààbò. Ọlọ́run ọba yóò jẹ́ kó máa ju wọn ṣe. Ẹ̀rọ ètò ààbò yẹn náà jẹ́ kókó kí wọ́n bá wa mójútó, pàápàá jùlọ ibì kan wà ní iṣẹ́ yìí ni mo ti ń pè ní abúlé Abúgádà Baléláyọ̀.
Gbogbo ìgbà ni wọ́n ń jí wa gbé ńbẹ̀, tí wọ́n ń jí agbé, tí wọ́n ń jí agbé. Ẹni wọ́n bá gbé òdìjọba ta dúkìá rẹ̀ kí wọ́n tó sọ ọ́ lẹ̀. Wọ́n tún ṣẹ̀ṣẹ̀ sọ ẹnìkan lẹ̀ láìpẹ́ ní alọ́ta gbogbo katakata rẹ̀ ni. Wọ́n ń bẹ́ẹ̀ nu gbogbo àwọn bá rí pa àgbàgbéra ní àwọn wọnú gbó wá bá wa ní àwọn owó ọ̀lú wá tí wọ́n wà ń jiyàn gbé. Kí wọ́n dákun ó tètè kí wọ́n gba gbogbo àwọn ọdẹ ìbílẹ̀, kí wọ́n bá gbà wọ́n láàyè. Àti à ń lóògùn tí wọ́n so nǹkan mọ́ra lọ́ọ́ bá wọn ńlọ́rùn àwọn èèyàn ń wo. Kí wọ́n dákun, Ọlọ́run ọba kò ní í jẹ́ kórílẹ̀-èdè Nàìjíríà ó dàrú o.
Àmín, ẹ ṣeun. 07047700064, 07047700064. Hello.
Hello, akójú wọn.
Yes, ó kọ́ yín bulletin pè.
Àlejò lówó láti ìlú Wéré.
Yes sir, Mr. Àlejò lówó, ẹ káàárọ̀ sir.
Ọlọ́run níjọba jẹ.
Àmín o.
Nǹkan tí mo fẹ́ dá sí ni lórí àwọn ọmọ ẹgbẹ́ APC tí wọ́n ń yarí pé àwọn kan ń ṣẹ̀ṣẹ̀ lé, wọ́n ń ṣẹ̀ṣẹ̀ ta, tó bá yá wọ́n wà ní ẹgbẹ́ APC, wọ́n ń kọrin ire kí Ṣèyí Mákindé. Ọ̀rọ̀ ni ọbẹ̀ dàbí apani tí ìfẹ́ kí wọ́n mú dà kọjá lẹ́yìn òun lọ̀rọ̀ yẹn fẹ́ jẹ́ sí mi, because wọ́n sá mọ̀ pé irú ẹ̀ wà nù PDP náà tí ń kí orin kéèkì, tí ń kí orin ire kí àwọn APC. Ẹ ṣe aláìmọ̀ pé kí ló dé tí wọ́n ṣe dárú ilé yẹn padà, tí wọ́n dárú ilé yẹn padà pé àfẹni tí ń ṣẹ̀ṣẹ̀ kan lé, àfẹni tí ń ṣẹ̀ṣẹ̀ kẹta gbẹ̀dí ńgbà tó àsùnmọ́ wọn sí àwọn abẹ́sí sọ wípé àwọn ọ̀fẹ́ ni tí ń ṣẹ̀ṣẹ̀ kan lé ẹsẹ̀ kẹta, tí ó bá yẹ kí wọ́n ṣẹ̀ṣẹ̀ kan lé ẹsẹ̀ kẹta ni wọn ò ní máa kọrin ilé kí Ṣèyí Mákindé pé Ṣèyí ń ṣe dáadáa o, Ṣèyí ń ṣe dáadáa o. Ọlọ́run níjọba jẹ́. Ọ̀rọ̀ ẹlẹ́ẹ̀kejì ní ti ẹni tó dáná sunra rẹ̀. Nǹkan ṣe mi rí bẹ̀ ni pé bóyá ilé ayé ti fẹ̀ kẹ́sùn, ká má sọ pé báyà ó mú nǹkan tàbí kò mú nǹkan, báyà ó ní prógámù kẹ́ tó fẹ́ ṣe lọ́rùn. Ọlọ́run níjọba jẹ́ má ṣàlà.
Ẹ ṣe o. 07047700064, 07047. Hello.
Hello.
Yes, ẹ káàárọ̀, kọ́ yín bulletin pè.
Ẹ káàárọ̀. Síkírù Láyé Adésínà ló sọ̀rọ̀ láti ìlú Àgọ́.
Yes sir, à ń gbọ́ yín sir.
Àti ẹ̀kọ́ ètò.
Yes sir.
Ọ̀pọ̀lọpọ̀ yóò ní dàrú o.
Àmín o.
Lórí ọ̀rọ̀ tí bàbá tó lọ sí ibi tí wọ́n lọ lánàá, tí wọ́n lọ ṣe ètò níbẹ̀, Ọlọ́run dákun, Ọlọ́run bá wa tún wọn ṣe, Ọlọ́run bá wa tì wọ́n lẹ́yìn. Ibi tí wọ́n sì lọ náà, gbogbo nǹkan tó torí ẹ̀ lọ, Ọlọ́run jẹ́ kó jú ṣe.
Àmín o.
Ọlọ́run ní jẹ́ Nàìjíríà ó dàrú o.
Àmín.
Irú nǹkan tó yẹ kó ti máa gbégbèsè tí nǹkan yẹn bá ti fẹ́ ṣẹlẹ̀, kó tètè máa gbégbèsè lórí òun lélẹ́yìí. Èyí tó wà lọ ṣe yìí náà, Ọlọ́run jẹ́ kó ṣe sórí fún wọn. Àwọn tó wà níbẹ̀ yẹn náà, Ọlọ́run jẹ́ kí wọ́n torí aburú mọ́.
Àmín.
Bàbá tó sì sọ̀rọ̀ ní sáìdì ìlú sẹ́yìn yẹn, wọ́n bá nǹkan tètè bá ṣe àmójútó bẹ̀ yẹn. Torí pé bí wọ́n ṣe bá ṣe máa ń sọ náà ní ìtàn wọn tètè mójútó nígbà tó bá di kàráǹgídá tán, wọ́n sì máa sáré kálẹ̀ kí kọ́ra wọ́n tètè bá gbégbèsè lórí àárín yẹn nísìnyí. Ọlọ́run ní jẹ́ kí Nàìjíríà ó dàrú, Ọ̀yọ́ tètè ní dàrú o.
Àmín o.
Wájú wa yóò ní dàrú o.
Ẹ ṣeun. Àmín o. Yes, ẹ ṣeun. 07047700064, 07047700064. Hello, ẹ káàárọ̀. Ẹ káàárọ̀ o.
Ẹ káàárọ̀ o.
Yes sir, ó kọ́ yín bọ́lẹ̀ tí ń pè.
Ọmọ bàbá Òṣogbo.
Ẹ mọ̀ káàárọ̀ yìí.
Akínyìn o.
Yes.
Ọláyẹmí.
Yes sir.
Ẹ ní tẹnugbó bí ọwọ́ o.
Àmín o.
Iléeṣẹ́ tí kò ní bàjẹ́.
Amínà.
Àti gbogbo crew members ẹ ti jọ ṣiṣẹ́ bọ̀ láti bẹ̀rẹ̀ ọ̀sẹ̀ yìí àti bàbá wa Adédayọ̀ àti Sọjí Ajíbádé.
Ẹ ṣeun sir.
Òkè òní bàjẹ́ àti ìpínlẹ̀ Ọ̀yọ́.
Àmín o.
Ẹ ṣe Àfọlábí bàbá àtúntò ló ń sọ̀rọ̀ látàdó àwáyé.
Ìyá bàbá àtúntò, ẹ̀yẹ́ bá wa tún tó.
Ṣe rí orílẹ̀-èdè yìí, ká má parọ́ fúnra ara wa. Wọ́n ní àìláṣọ lọ́rùn bàká, ọ̀dà pérò fọmọ eriwo. Ààrẹ wa tí wọ́n lọ sí ìpínlẹ̀ Benue, ó wu ààrẹ, ó sì ń gbégbèsè kí gbogbo nǹkan dáa, ṣùgbọ́n ọ̀rọ̀ wa lórílẹ̀-èdè yìí lónìí, ó dàbí ìgbà tí a fi ẹ̀tẹ̀ sílẹ̀ tí wọ́n ń pa làkúrègbè. Torí wípé níbi ọ̀rọ̀ orílẹ̀-èdè yìí dé dúró báyìí, àtọ̀rọ̀ ìjọba àwa ara wa ni o, ṣíṣe òṣèlú tá à ń ṣe lọ́wọ́, àtẹgbẹ́ tá à ń ṣe ni o, àti INEC ni o, gbogbo nǹkan ló ní ìjà tútù lórílẹ̀-èdè yìí lónìí. Torí wípé ìjọba tí a yálò láti Amẹ́ríkà, presidential system tá à ń lò yìí kò gbé orílẹ̀-èdè yìí. Ó wá fẹ́ẹ̀ dàbí ìgbà tó jẹ́ wípé ibi tá a ti gba independence wá ní Britain, ìjọba tí wọ́n fi ṣàgbékalẹ̀ òmìnira Nàìjíríà níjọ́ náà lọ́hùn, àti ká ṣàtúntò rẹ̀ bá tiẹ̀ modify rẹ̀ ni. Presidential system tá à ń lò yìí, ó fàyè sílẹ̀ fún ìjẹkújẹ, ó fàyè sílẹ̀ fún irọ́ pípa, ẹ̀tàn fún àwọn ọmọ orílẹ̀-èdè yìí. Ṣùgbọ́n tí a bá padà sí ìlànà tí a fi gba òmìnira yẹn, Tí a padà tẹ́lẹ̀kùnjẹkùn bẹ́ẹ̀ á pè ní parliamentary presidential system tá a modify rẹ̀ ni. Tí ọmọ Yorùbá bá ń ṣàkóso Western Region, tí ọmọ Ìgbò ń ṣàkóso Eastern Region, tí àwọn tọ̀hún náà ń lò, tí wọ́n wá develop apádà ìjọba àpapọ̀ wá sí regional competition yẹn, á fàyè sílẹ̀ pé ẹ mójútó ètò ààbò yín, ẹ mójútó òṣèlú yín, gbogbo irọ́ pípa ká fẹ́ dìbò ká máa parọ́ fọmọ Nàìjíríà ká yí ìdìbò kò ní ṣeé ṣe mọ́. Lígì yẹn ò ní fàyè lẹ̀ mọ́ àti gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè. Ètò ààbò yẹn gan agbópọn, wọn kálukú ọmọ akọpí ara wọn. Ṣùgbọ́n ìta ń lò yìí, gbogbo eré táwọn ẹyẹ alágbára ń sáǹsì ètò òjò 2027 wọ́n ń sáré sí ètò ààbò yẹn, nǹkan kan ò kẹ́ níbọ̀dì wọn mọ́. 2027 wọ́n ń lé tá a máa ń tanra wa jẹ
Ẹ ṣeun gan. Nítorí àkókò wa, ẹ má bínú, ẹ já fún ẹlòmíràn láàyè. 070477064. Hello, ẹ káàárọ̀.
Hello sir, ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀, orúkọ yín bọ̀lẹ̀ tí ń pè.
Joseph Abasi ní sọ̀rọ̀ ní ìlú kọ̀ọ̀kan.
Yes sir, à ń gbọ́ yín sir, Mr Joseph.
Ohun tí mo fẹ́ dá sí ni pé wọ́n ní pé nígbà tí aṣáájú Tinubu ti dé Benue, ó sì ń lọ ọbẹ̀, gómìnà wa sọ pé kí àwọn ọmọ kan jáde kó dúró sọ́jọ́ ọ̀nà, òjò wọn pa wọn. Ṣé àwọn tó ń sọ̀rọ̀ alóyún kẹfẹ́ yẹn, ṣé gómìnà ti mọ̀ pé òjò á lè lọ lọ́jọ́ yẹn? Àti pé ó ti jẹ́ ìdùnnú fún wọn pé wọ́n ti ń bọ̀ wá láti wá parí òun tí ń ṣẹlẹ̀ yẹn. Then ó ti yẹ kí àwọn ọmọ yẹn kó fi inú dídùn pé tó aṣíwájú ó ti dé ìpínlẹ̀ òun lónìí o. Ṣùgbọ́n àwọn olómìn wọn á sọ pé ó ti lọ fa àwọn ọmọ sí òjò. Tẹ́lẹ̀ sì dábẹ́ ni òun tí mo ṣe ní síbẹ̀ ni pé ìdùnnú ló fà á tí gómìnà ti sọ pé káwọn ọmọ kù yẹn kó jáde kó lọ tí òjò wá dé lójijì, nítorí wọn ò mọ̀ pé òjò á lè lọ lọ́jọ́ yẹn. Lẹ́yìn eléyìí, níbi tí gómìnà fúnra rẹ̀ padà sọ pé àwọn ará ìlú àtàwọn kìnnì kankan lè ṣe ààbò yẹn, mélòó ni àwọn ará ìlú á lè ṣe ìbọn? Mélòó ni àwọn ará ìlú ní lówó fún tó ìbọn tí àwọn tí máa bá wọn jà yẹn ní? Then wọn sì lè fún wọn ní nǹkan tó ti lágbára tó láti pé kó lè jà. Ṣé oògùn ní àbí àdúrà lásán náà máa gbà? Àdúrà yìí lọ tí ò ní kókó ń bẹ̀ ní àmà gbà.
Àdúrà náà ní kókó. Ẹ ṣeun.
Ẹ ṣeun.
Wọ́n ní sóògùn ní àbádùá. Àdúrà.
Wọ́n ládùúgbà tí ò ní kókó.
Oògùn gan níwájú àgbá o, àgbárígbájá gbogbo bí o tò.
Ayẹta ló wà, kò sáyẹ bólẹ̀tì.
Hello, bẹ́ẹ̀ ni.
Hello bàbá, ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀ bàbá o, ẹ káàbọ̀ sà.
Ẹ ṣeun wá o.
Àdúpẹ́.
Iléeṣẹ́ òní bàjẹ́ lágbára Ọlọ́run.
Àmín sà.
Àwọn tí lórí àwọn tí yíyẹ gbé nǹkan kan náà ni Ọlọ́run ṣàánú wa ni o.
Àmín o.
Ibi wọn ni wọ́n ti ń dààmú rẹ̀ dàpẹ́ bá a sọ fáwọn ará ikọ̀ bá a mọ ohun ṣe sí o. Ọlọ́run jí iléeṣẹ́
Bẹ́ẹ̀ náà ṣe ń sọ yìí, wọ́n ń gbọ́. Mo àṣọ yín pé ìjọba ń gbọ́ bẹ́ẹ̀ ṣe ń sọ yìí.
Àti ẹ̀ka tó jọ news yẹn, ẹni yẹn kàn sọ bí observation.
Observation. Hello.
Hello.
Yes, ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀.
Ó kọ́ yín bọ́lẹ̀ tí ń pè.
Mr. Ọ̀jẹ̀dá àpọ̀jọ́ mi ní láti làlátẹ̀.
Yes sir, à ń gbọ́ yín sir o.
Nípa ọ̀rọ̀ àbá Tinubu tó lọ síbi tí wọ́n ti ń para wọn.
Naam.
Ọ̀dà bẹ́ẹ̀. Wọ́n sọ pé àwọn ọmọ skul bọ́ta wọ́n ń pàtẹ́wọ́ fún. Ọba yẹ pé president PDP lẹ́wà ń bẹ̀ tí gómìnà yẹn jẹ́ TC bó ti yẹ káwọn ọmọ yẹn ó ṣe ni wọ́n ṣe yẹn. Ọlọ́run ò ní bàjẹ́, ó dàbọ̀.
Ẹ ṣeun, ẹ ṣeun.
070477064, 070477064. Hello, ẹ káàárọ̀, ìpè yín náà
Ẹ káàárọ̀, ẹ kú ètò.
Hello, ẹ káàárọ̀.
Iléeṣẹ́ tí FM ò ní bàjẹ́ o.
Amina.
Orúkọ mi ni Saheed Rédíónìkì láti Ṣakí. Nípa ọ̀rọ̀ àwọn ọmọ tí wọ́n ní wọ́n tò sínú òjò ní Benue, ẹ rí i pé bàbá lọ bá wọn kẹ́dùn ni, ṣùgbọ́n pẹ̀lẹ́pẹ̀lẹ́ ìkẹ́dùn yẹn jẹ́ tó fẹ́ di sẹ̀rímọ́nì, tó fẹ́ da ayẹyẹ pẹ̀lú bí wọ́n ti ní wọ́n lẹ fúláàgì sókè, wọ́n sọ pé wọ́n tún ó tún bá kàǹpé dédé ẹ̀. Ṣùgbọ́n ẹ rí i pé ìbánikẹ́dùn ó yàtọ̀ sí tí ẹ bá fẹ́ ṣe ìnáwó àtòkù ó yàtọ̀ síra wọn. Mo ṣùgbọ́n gbọ́dọ̀ pé bàbá wọn jẹ́ ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà, fẹ́ràn ló fi wá sáré. Tọ́ba dìgbà ní ìbánikẹ́dùn àwọn ọmọ yẹn wọ́n dákẹ́ rọ́rọ́, wọn ò ní juwọ́ nítorí wọ́n fẹ́ kẹ́dùn ní ẹ gbogbo àwọn ẹ̀mí tó ti ṣòfò àti ìkẹ́dùn tó wá di nǹkan ní Ọlọ́wọ́n lánàá wa o. Nàìjíríà ò ní bàjẹ́ o. Nípa ọ̀rọ̀ tí Nàìjíríà wọn sọ ẹ̀rí látẹnìkan wọ́n tó ń jẹ́ àwọn tó ń ṣe ọ̀rọ̀ Nàìjíríà yọ lọ́wọ́ lánàá wa o. Gbọ́dọ̀ wọn tààrẹ́ tiẹ̀ ìyẹn ní ọ̀sẹ̀ ní tó ń rẹ́ wọn sí làkàtà pẹ̀lú bí wọ́n ṣe ń fa ogun nǹkan láòsì tí wọ́n ní kéèyàn lọ̀rọ̀ kúnlé tẹ̀sùn fẹ́ pàṣẹ wọn fẹ́ kọ́ gbáyé mọ́ ni.
Ọlọ́run ọ̀làna. God bless Nigeria. Orúkọ mi.
Ẹ ṣeun. Ẹ ká tó máa lọ, jẹ́ ká kàn sí àwọn èèyàn wa látọjú òpó Facebook o. Ìdòwú Ọmọtọ̀ṣọ́, wọn ti kí wa. Adédòkun Lukman, Ajíkìgbé Babatunde, Sunday Ìdòwú Sàlàkọ́, Rasheedat Adérìntọ́, Mubarak Anífowóṣe, Kẹ́hìndé Olúwatóbi, Yusuf Taofeek Awáyéwá Ṣerere, Salaudeen Azeez Akínyìn o, Yunusa Márìndọ̀tí ọmọ Ìyálòde, Adépọ̀jù Peter Adéwálé, Olú French, Ọlámilẹ́kan Kamilu, Adéwùmí Ọpẹ́yẹmí, wọn kí wa, wọn là kó ojúmọ́. Ọlátẹ́jú Lord Bukki, Saheed Hamzat, Ayanleke Michael, Alábẹ́lówó Suleat, Abiola Sunday. Èrò pọ̀ gan o, ká máa kà wọ́n kọ̀ọ̀kan náà ni. Ẹ̀yin tá a bá lè dárúkọ yín, ẹ má bínú. Mami K, Lukman Adesina, Shitu Àyànbọ̀mí, Abe Àṣelà, òkè Akíntúndé Sulaiman, Lukman Jẹ́jẹ́, Ọlámídé Adébísí, wọ́n pọ̀ gan bìbà lójú òpó Facebook.
Yóò mọ ẹni tó ṣẹlẹ̀ ni pé yóò fi nọ́mbà rẹ̀ ta, yóò padà ka gbogbo kọ àwọn tó kù fún yín lórí fóònù nígbà tí.
Ẹ má wọrí, à gba bala àwọn tí wọ́n pè wá lórí òpó Facebook, wá wàá máa pè wọ́n, gbogbo wọn tí wọ́n kọ náà láà máa kà ń
Gbogbo yín pátá ni yóò mọ inbox yín. Mo promise yín, mo bá yín promise ẹ, mo bá Yẹmí promise yín.
Ẹjọ́ rẹ kọ́.
Ẹ wo, ẹjẹ́ àdókè lọ́hùn, tá a bá padà dé, abala vigilante náà ni a bọ̀ sí. Ẹ kú kalẹ̀.
Rédíò wo lè yí tómi lẹ títí títí? Rédíò wo lè yí tó rinlẹ̀ dòdòdò? Wọ́n gbọ́ wá jákèjádò gbogbo ayé. Àwọn tó ti mọ̀ wá, wọ́n tún sọ fẹ́ lòmíràn. Àwọn ètò wa dùn, ó tún kọ́ni lọ́gbọ́n. Bó ti ń lọ nígboro, ọ̀dọ́ wa lẹ́ ó ti gbọ́. Nínú ìròyìn àtayọ wọn, àwọn ètò wa jẹ́ tí ní gbèsè. Wọ́n ṣá ní àrídùnnú rédíò CFM ní. Nínú ìròyìn àtayọ wọn, àwọn ètò wa jẹ́ tí ní gbèsè. Wọ́n ṣá ní àrídùnnú rédíò CFM ní. CFM 89.1, ẹ máa gbọ́.
Rédíò wo ló mi ìlú mi lẹ̀ títí? Zip FM sá lórúkọ rẹ̀ tó jẹ́. Owó Ọlọ́run ló fi wá ságbà ọ̀jẹ̀. Níbi ká ṣètò tó nítumọ̀, àwa ni. Ìròyìn àsìkò tí ò láfiwé, àwa ni. Àṣà, ẹ̀fẹ̀, ìmọ̀ràn tó wà pa, àwa ni. Eré ìdárayá lóríṣiríṣi, àwa ni. Orin àti ìlú tó dùn tó ṣe gbọ́ létí, àwa ni. Ẹ má forí adẹ́tùwé tàti òru láyé. Olókìtì bí ọbọ̀ òsì nígbò. Zip FM ṣáwáṣá lọ̀gá ẹgbẹ́ fún. Tẹ bá polówó ọjà yín ní Zip FM yìí, ó dájú. Wàràwàrà lọ́jà yín má ta ó dájú. Ah, Zip FM ló milẹ̀ máwọn tí ò yé, tí wọn ò mọ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ páwọn aṣàlàgbàdé fún o. Zip FM ló milẹ̀ máwọn tí ò yé, tí wọn ò mọ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ páwọn aṣàlàgbàdé fún. Ìsí àlọ́kẹ́ òṣòwò sálàmú lẹ́sí. Kébí wọn dà mo fọwọ́ sọ̀yà bóun ṣàlàyé ń gbà o. 89.1 ṣe bá wà ṣàlàgbà wọn. Zip FM ló milẹ̀ máwọn tí ò yé, tí wọn ò mọ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ páwọn aṣàlàgbàdé fún. Zip FM 89.1, àwa yàtọ̀ sáwọn rédíò tó ń dún sínú.
Ẹ tẹ́tí sí ìkíni pàtàkì yìí lórúkọ ìdílé Alhaji Abdulhakeem Ashafa, Chief Imam Ọ̀tún Olólà Central Mosque, bàbá ọmọ tuntun Kamaldeen Aliadad ni wọ́n ń kí àwọn ènìyàn wọ̀nyí: Imam Ansaru Islam, gbogbo Mad Islam, Ilé Olódò family, Ilé Olólà Ọ̀tún family, Alhaji Ọ̀tún family àti gbogbo Lólà lápapọ̀. Bákan náà, a dúpẹ́ lọ́wọ́ gbogbo ìdílé Jéròní family nídìí àgbọn. Ẹ kú àdúrótì yín, ẹ sì kú ànáwọ́ sí yín, ẹ ṣeun o. Bákan náà, gbogbo àáfàá láti ìjọba ìbílẹ̀ Kájọlà àti ìdílé Sheu Àmọ́dà Tìjàní, Sheu Musa Fọlọ́runṣọ́, ẹ ṣeun, àdúpẹ́ o. Àti pẹ̀lúpẹ̀lú lọ́wọ́ gbogbo ìdílé, ẹbí, ará, ọ̀rẹ́, ojúlùmọ̀ tó darapọ̀ láti ṣàjọyọ̀ oore bàǹtàbàǹtà yìí. Lágbára Ọlọ́run, Irú oore yìí kò ní dá lọ́dẹ̀dẹ̀ ẹnìkọ̀ọ̀kan wa o. Jazakumullahu khairan. Ìrì àkàrí. Olùkíni Alhaji Abdulhakeem Bọ́mọdé Òkú Renters ló ń dúpẹ́ lọ́wọ́ gbogbo èèyàn.
Ẹ káàbọ̀ padà. Ní báyìí, abala fìjìláńtì òun náà ni a bọ́ sí báyìí.
Ká mú kínní ọ̀hún pápá.
Ọ̀rọ̀ tó bá ti jẹ́ fìjìláńtì ní àtúkò lábala àròyìn. Ẹ ló, ẹ káàárọ̀.
Hello?
Yes sir.
Káàárọ̀.
Bíbọ̀ ní bàjẹ́ o.
Ẹ káàárọ̀ ẹ sà, Mr. Wale.
Wálé ọmọ olówó aṣí látàṣí kingdom ló pè o. Ọ̀rọ̀ àwọn fìjìláńtẹ̀ wa ẹ̀ mà bá wa mójútọ́rọ̀ yìí. A sọ̀rọ̀ yìí àgbọ̀kẹ́ bá wa iṣẹ́ kẹ lórí rẹ̀. Wọ́n gba machine lọ́wọ́ wọn, wọ́n dá ọgbà bàbá wọn yìí dúró. Ẹ gbogbo ní oko tó jẹ́ pé àwọn bàbá yìí láàrin lọ́kàn wọn ń balẹ̀ láti gbé gbẹ kọjá, ká gbé fún kọjá, ká gbé gẹ́gẹ́ kọjá, tọ́kẹ́ ẹni ń balẹ̀. Wọn ò sí lójú ọ̀nà kẹ̀kẹ́ mọ́. Kí ni wọ́n ní a máa fi ṣe ọkàn ẹ̀ bá àbí ọ̀pẹ security wọ́n dá fìjìláńtẹ̀ ìpadà fún wa o, torí àwọn bàbá wa tó lọ já tó lẹ̀wọ̀n yìí, wọn ò jẹ́ kára ìwòkó lọ dáadáa o.
Mr. Wale, Mr. Sẹ́rí agbára tí a ní òun lẹ́yìn náà ti lò yìí.
Agbára afẹ́fẹ́
Agbára afẹ́fẹ́ nìkan làwa náà ní òun lẹ́ ti lò yìí, wọ́n sì ti ń gbọ́ yín báyìí.
Ń wá kèsì yín láìpẹ́ ìtura àti níjọ́ dé sẹkítírìàtì o.
Àìrọ̀ kò ní ìdáwó nílò rẹ̀ tiwa ní iṣẹ́ tiwa rédíò ló mọ̀. Agbára náà láyè ti fún yín láyè. Ẹ rí i pé gbẹ́ sọ̀dún ọkàn yín nìsín, wọn ó ti gbọ́.
Wọ́n ti gbọ́.
Àwa náà ò lágbára jù bá ń lọ.
Agbára afẹ́fẹ́ la ní.
So 070477064, 070477064. Ẹ lọ, ẹ káàárọ̀. Ẹ mọ̀ káàárọ̀, ó kọ́ yín bulletin pè. Mr. Abdulrasheed, ẹ káàárọ̀. Àkílódé tójú òpó yín rọ́pò láàárọ̀ báyìí?
Nẹ́tíwọ́ọ̀kì yìí ó ń dín kára o.
Ah, kò wá òkè, kò wá òkè rárá. À ń gbọ́ yín o. Wàláì kò sí manage, Mr. Abdulrasheed.
Àrògbọ́n dá sí i.
Wàláì kò sí manage. Ó wù mí kí n bá yín manage ẹ̀ bọ̀, kò sí manage.
Nígbà tákàrà bá tú epo ni.
Hello.
Hello.
Ẹ káàárọ̀, ó kọ́ yín bulletin pè. Yes.
Ẹ sọ̀rọ̀ ajé o.
Yes sir. Yes ma.
Ẹ kú ìlú wa yìí o.
Yes ma.
Á dára fún wa o.
Àmín, àmín.
Ọ̀sán gbogbo wa balẹ̀ o.
Àmín o.
Ẹ ṣe débi rè.
Àmín.
Ọ̀rọ̀ lórí fìjìláńtẹ́ yìí náà ni ọ̀nà àwáyè sílùú àtàǹwí látijọ́ yìí náà ni. Orúkọ mi ni mo kéré ọ̀la yẹn létí.
Náà máa ń gbọ́ yín.
Ọ̀rọ̀ fìjìláńtẹ́ yìí kò múlẹ̀ tó lóòótọ́. Wọn bó ti á ṣe gírèdì bó ṣe pé wọ́n bu yẹ̀pẹ̀ dí ọ̀nà yẹn, ọ̀nà yìí ò dára. Irú àwa tá a dàgbà yìí ká lọ rú àwáyé yẹn ká dé ká máa lọ síbi sọ́jà ọjà à ń sì ń tẹ́rí sábẹ́ ìjọba kan à ń dìbò fún wọn.
Ǹda ẹ àwọn náà ń gbọ́.
Alága ìjọba ìbílẹ̀ tọ́rọ̀ kàn, àwọn náà ń gbọ́ wá báyìí. Bí wọn ò bá sì gbọ́, àwọn tó súnmọ́ wọn wọ́n ń gbọ́, wọn ó sọ fún wọn.
Tí wọ́n sọ sí ẹ létí.
Èlò àsìlò àwáyè wọn lọ́nà yẹn ò dáa tó.
Hello.
Hello sir.
Ẹ káàárọ̀, ó kọ́ yín bulletin pè.
Orúkọ tèmi ni Ọ̀jẹ̀sọ̀mí Philip tí gbogbo ẹ̀yàn mọ̀ sí jẹ́lọ sí ẹlẹ́gbẹ̀ẹ́ lókè òní.
Yes sir, à ń gbọ́ yín Mr. Jealousy.
Ọ̀rọ̀ ètò ààbò yìí náà ni abala fìjìláńtì tá a wà. Ọ̀nà ṣe kókó fún wa, ó ṣe pàtàkì. Nítorí tá a bá ń rìn, tá a lè rìn kó yán, kí rìn wá dán mẹ́rẹ́ nínú ìlú, ó lágbára. Òun ló máa ń fa ìkọlù míì fẹ́ gbá jẹ́ míì fi máa ń wáyé. Ká máa lọ, ká máa wéwọ́ kí bí ejò. Kò tọ́nà rékì tó. Káwọn ìjọba à ń bẹ̀ wọn, àti ìjọba ṣẹ́ẹ̀tì àti bí ìjọba kájọba à ń bẹ̀ wọn. Kọjọ́ kan bá wa ṣe àwọn ọ̀nà yìí. Àti gbogbo àgbègbè òkè ògan, ọ̀nà òwúrò látẹ̀lé oko bá a lọ lérò wàhálà ni ọ̀nà yìí ò dáa. Tá a bá wo ètò ààbò náà tó ń pa wòye àwọn aláàbò wa náà, àwọn náà ń gbìyànjú. Ọlọ́run nìkan ni ojú tó ló ojú tó kò. Á fi àwọn ìjọba kan bá wọn dá àwọn fìjìláńtì kan dá wọn padà sójú ọ̀nà bí wọ́n ṣe wà tẹ́lẹ̀tẹ́lẹ̀. A rọ̀ wọ́n ni, a bẹ̀ wọ́n ni. Lóòótọ́ mélòó lágbára wọn fẹ́ ká? Ọlọ́run nìkan lálábò gbogbo wa lágbàáyé la wà. Ṣùgbọ́n àrọ̀ wọn, a bẹ̀ wọ́n. Iná tí ò dúró déédéé, ààbò náà ni tí ní bá wà káàrin rẹ, a máa rí ohun tí ń bá ń bẹ wájú tàbí tí ń bọ̀ lẹ́yìn. Ẹ́ abẹ̀ wọn ìjọba náà kọ́ bá a ṣètò náà yẹn gbogbo rege. Ọlọ́run jẹ́ ká jẹ́ bàbá jẹ́ lápapọ̀ jẹ́ lọ sí pẹ̀lú sọ̀rọ̀.
Ẹ ṣeun.
Ẹ ṣeun. 070477064, 07047
7064.
04. Hello.
Ẹ káàárọ̀ sà.
Ẹ káàárọ̀ o.
Ọ̀rọ̀ nípa ètò ààbò yìí náà ni.
Orúkọ yín àti ibi tẹ́ ti ń pè wá sà.
Orúkọ mi ni Àṣìṣe láti Ṣẹ́yìn. Ní oko Abúgágà àti Baléláyọ̀, abúlé ibùdó olókè, àwọn ajínigbé yìí wọ́n wà ń gbé àwọn èèyàn ní kọ̀ọ̀kan ni. A sì ké gbàjarè ké gbàjarè, àrírànlọ́wọ́ kankan tí wọ́n dákun kán dìde ìrànlọ́wọ́ sí wa. Inú igbó làwọn èèyàn yìí wà, wọn ò kó ń bẹ́ẹ̀. Kódà àwọn tí wọ́n ń gbé, tí wọ́n bá padà fi hàn lẹ̀tọ́ tí wọ́n gbowó lọ wọn, ìròyìn tí wọ́n ń sọ ni wípé wọ́n ti kọ́lé síbẹ̀, wọ́n ń lo sólà níbẹ̀, wọ́n ń lo fíríjì níbẹ̀, gbogbo nǹkan ni wọ́n ń lò ńbẹ̀. Ẹ nínú igbó, kíjọba ó dákun, ẹlikópítà ti kápá kínní tí ó máa fò káàkiri gbogbo igbó tí wọ́n sì máa fi kámẹ́rà wò. Ẹ bá ń rí àwọn òyìnbó nínú fíìmù, táwa Nàìjíríà sáà lówó bẹ́ẹ̀ lọ ni. Wọ́n dákun, ó gbà wá, àgbẹ̀ ti sá kò lóko tán. Ọlọ́run ní jẹ́ ó bàjẹ́ o.
Àmín o, ẹ ṣeun.
Fíìmù yàtọ̀ sí real life.
Aláwọn ará àwọn ìbò nù fíìmù 07047. Ọlọ́run ṣàánú wa.
Àmín o.
Ọlọ́run bá wa bójútó. Hello.
Hello.
Yes, ẹ káàárọ̀, ó kọ́ yín bílẹ̀ tí ń pè.
Ẹ káàárọ̀. Ràmọ́ní Ọ̀yọ̀kùnyọ̀kùn ló ń sọ̀rọ̀ láti Kìsì.
Yes sir, à ń gbọ́ yín, Mr. Ramoni Ọ̀yọ̀kùn.
Ẹ rí ọ̀rọ̀ fìjìláńtì yìí. Ó yẹ kí ìjọba àpapọ̀ kó bá wa mú lọ́kùnkúndùn. Àákàn kígò sí àwọn local council ni. Owó tí wọ́n ní wọ́n mọ fún wọn jọ́ kínní àná, jẹ́ wọ́n ti san. Yàtọ̀ sí pé kí àwọn fìjìláńtì padà, ìbọn ọwọ́ wọn kò ká nǹkan kan. Agbára oògùn lásán ni àwọn fìjìláńtì ń lò. Gbó lẹ́ẹ̀kan ṣoṣo, ọ̀tá ti tán. Kò yẹ kó rí bẹ́ẹ̀. Kí ìjọba àpapọ̀ wọ́n jọ wọ́n rí ṣùgbọ́n pàápàá lókè ògùn tá a wà yìí. Ìyà yìí pọ̀. Ó dàbọ̀.
Ǹda ẹ ṣé o. 070477064, 070477064 náà lẹ́yìn náà ó fi pè tẹ́ fi dá sí i.
Hello, ẹ ti wọlé o.
Ẹ káàárọ̀ sọ.
Ẹ káàárọ̀, orúkọ yín bọ́lẹ̀ tí ń pè.
Kò bínú ẹnìkan láti òfìkè.
Kò bínú ẹnìkan, kò dáa kéèyàn máa bínú èèyàn, bàbá mú gbọ́ yín o.
Ẹ̀tọ́ dàbí pé ìjọba Ọ̀yọ́ yìí ń bínú wa. Wọ́n ti kó fìjìláńtì, wọ́n ti kó wọn lẹ̀. Kò sójú ẹ̀, kò sí ẹ̀kú, kò sí kinní kankan. Ẹ̀sìn security látọ̀dọ̀ ìjọba àpapọ̀. Ẹni tó sọ̀rọ̀ ní ìsìn tó sọ pé ìjọba àpapọ̀, kí lọ́sí wọ́n kí ìjọba àpapọ̀ ṣe rí? Wọ́n fún wọn lówó, wọ́n ń ṣe bó ṣe wù wọ́n. Kò sọ́dẹ lójú ọ̀nà, kò sí kinní kan, kò sọ́nà, kò sí nǹkan kan. Kí ni ìwúlò gan ìjọba ìjọba ìgbà orí bẹ́ẹ̀? Ẹ ronúkú àdẹ́yìn ìjọba olùwọ́rẹ̀ ìjọba.
Ẹ má bínú, láìpẹ́ tí fẹ́ bínú.
Ọ̀rọ̀ yẹn ká bàbá láàánú.
Ẹ má bínú. 070477064, 07047 64 ọ̀nà lẹ́ẹ̀ fi pè tẹ́yìn náà tẹ́ fi sọ ibi tí bàtà tí bá ti ń gbé tayín lẹ́sẹ̀.
47 7000
070477064. Hello.
Ẹ̀dẹ̀ káàárọ̀, ẹ̀kọ́ ètò.
Ẹ mọ̀ káàárọ̀.
Iléeṣẹ́ ṣètẹ́.
À ń gbọ́ yín o.
Orúkọ mi ni Saheed Rẹ́jẹ́nìkì láti Ṣakí.
À ń gbọ́ yín, Mr. Saheed.
Ṣakí tó lè yẹn. Ẹ bá wa.
Ẹ má bínú.
Láàyè kan ń ta jìtà sí alẹ́ tì ní.
Láti Ṣakí, ó dàbí pé ìrìn àjò Ṣakí ń lógún láàárọ̀ yìí. Mr.
Ọ̀nà yẹn jìn.
Mr. Agenda náà láti Ṣakí yẹn náà rí bákan. 070477064, 070477064. Òun náà ni ojú òpó tẹ́yìn náà fi pè tẹ́ fi dá sí i. Níbo ni ẹ̀yin náà fẹ́ jẹ́ kó ìjọba kó dé? Hello.
Hello, ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀, ó kọ́ yín bọ́lẹ̀ tí ń pè.
Sẹ́nitọ́ Òjẹ́dàpọ̀ láti Làlátẹ̀.
Yes sir, à ń gbọ́ yín sir, Mr.
Ní ọ̀rọ̀ eré ọ̀rọ̀ vigilante yẹn, àwọn ọlọ́pàá, àwọn ọlọ́dẹ ìbílẹ̀ ló lè ṣe. Ẹ sì rí àwọn tó wà nígbà kan wọ́n ń ṣe dáadáa, àmọ́ ní ìsín kò sẹ́nì ẹ̀kan bẹ̀ mọ́. Kò sì yẹ kó rí bẹ́ẹ̀, federal government sì ń fún wọn lówó, bó wọ́n ń kówó yẹn sí. Àwọn abẹ́rẹ́ náà wà lè ṣe vigilante ara wa sáré rẹ́ nìkan ládùúgbò tá a mọ ibi tó ti wá, ká lọ fún àwọn agbófinró àárín ògùn Nàìjíríà.
Ẹ ṣé o. 07047
77064.
070477064. Hello, ẹ káàárọ̀.
Hello.
A ti gbé, ẹ káàárọ̀, ó kọ́ yín bílẹ̀ tí ń pè.
Ẹ káàárọ̀, Olúwalé Ọláìsàn ló sọ̀rọ̀ láti Ṣẹ̀mídé.
Yes, à ń gbọ́ yín sà.
Ọ̀nà Ṣẹ̀mí Sádùá wáyé la fẹ́ bá yín sọ, ẹjọ́ kí wọ́n ràn wá lọ́wọ́ lórí ẹ̀ o. Òjò ti dé, gbogbo.
Àwọn ọ̀kadà àti lóko àwọn bàbá wa gẹ wàhálà ni. Ẹ̀mí gan mo gba abẹ ládùá lánàá tí mo lọ àwáyé ńgbà tí mo ń padà bọ̀, mo padà tán padà, mo lọ gbọ̀nà ẹlù àní kíjọba ó jọ ọkùnrin rẹ̀ wá lọ́wọ́ lórí ẹ̀. Olúwọlé bàbá Fẹlá ló sọ̀rọ̀ láti ṣẹ́mi lé.
Ọ̀dà, ẹ ṣé o.
Ọ̀nà luakọ́ náà ni ìyá kan complain sí lẹ́ẹ̀kan.
Ojú ọ̀nà wọn tiẹ̀ máa ń complain ẹ̀ dáadáa, ojú ọ̀nà wọn máa ń complain ẹ̀ dáadáa. Ojú ọ̀nà pọ̀ tí wọ́n ṣe lókè Ògùn yìí. Ẹ ló, ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀, ó kọ́ yín bọ́lá tí ń pè.
Àkó ètò, Musa ló ń sọ̀rọ̀ wọn ìyá rẹ̀ látòkè.
Yes, Mr. Musa, à ń gbọ́ yín sir.
Ẹ rí ọ̀rọ̀ ètò ààbò ẹ̀rọ lèmi náà fẹ́ dá sí. Ọlọ́run ní tí ó bàjẹ́. Ẹ̀ láàgùn ẹ̀ẹ́ ni ò já mọ́ ẹgbẹ̀rún mọ̀ràn kò tó ti ní mi ní í ṣe. Wà láìtàláì, ẹgbẹ̀rún mọ̀ràn kò tó ti ní mi ní í ṣe ní ọ̀rọ̀ ìjọba. Wọ́n kúkú ń gbọ́ lóòótọ́. Àwọn náà tó ń gbìyànjú yẹn ni pé ẹ̀dì àwọn láàgùn ẹ̀ẹ́ ni ò já mọ́, àfi ká kíkọ́ lọ́wọ́n ọba orí tó lọ́wọ́n ọba ṣe lèèyàn ṣe o. Ohun tí Ọlọ́run bá ṣe lèèyàn ṣe. Orúkọ mi ni Musa ọmọ ìyá rere láti òkè.
Ẹ ṣeun, Mr. Musa ọmọ ìyá rere láti ìpè yín náà ni àgbà kan yìí fún ti tàárọ̀ yìí, nítorí pé tẹ́ bá wojú aago, ká lè jẹ́ àwọn iṣẹ́ ilé yìí tó kàn tá a jẹ́ tí a bá bọ́ sí kí spọ́ọ̀tì kó tó wọlé. Ẹ Yẹmí, bóò ni ó jà máa dágbére.
Ẹ ká tó dágbére, torí ìkan lára wa, Ìtura Olówó ọmọ Adéníjì, òun ló fi lè ránṣẹ́. Ó ní kábà òun kí Mr Moses Adeleke láti ilẹ̀ Amẹ́ríkà pé wọ́n kú ayẹyẹ ọjọ́ ìbí tiwọn lónìí. Ìtura, iṣẹ́ tó rán wa àti jẹ́ o.
Mr Moses Adeleke láti Orílẹ̀-èdè Amẹ́ríkà.
Adeleke. Amẹ́ríkà.
Akínyìn o, ẹ kú ọjọ́ bí òní, igba ọdún ọdún kan ni o.
Ni o.
Àlékún àrísìkí, wọn ò ní dìyín sẹ́yìn ọkọ̀ wálé o.
Ẹ kéré oko délé.
Ẹ kò délé, àtọ́jú owó àtèrè òun náà lẹ́ kó wá sí orílẹ̀-èdè baba ńlá baba yín, torí kò sí bájò sí lè dùn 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 tó ilé ẹni òun náà ilé ẹni. Tèmi náà bá ráyè lọ sọ́hun ní ìsìn, ìmọ̀ràn tí Òṣogbo ń gbogbo ìgbà, ìmọ̀ràn tí Òṣogbo, ìmọ̀ràn tí Òkè o, ìmọ̀ràn tí Ìmọ̀ràn tí Òkè o, ẹgbẹ́ yín tẹ́ àwọn tí wọ́n pẹ́ ń ṣe lókè o, àwọn òjà máa rántí, àti àwọn tí àwọn náà ṣe lókè o náà, wọ́n jà máa rántí, àtàwọn tí arábàdàn, èmi náà máa rántí Ìbàdàn.
Ó máa rántí academy. Ó máa rántí academy.
Mo ní vision pé màá travel náà.
Lágbára lọ́wọ́ Ọlọ́run, Ọlọ́run ó ṣe ń rọrùn.
Màá travel. Tẹ́yìn bá tún máa sọ màá travel, kó tún máa yán ni.
Torí
Wọ́n ní gbogbo travel rẹ̀, ó tún padà travel lọ.
Kéèyàn má lọ bára rẹ̀ ní ṣé dùrùkú àbí kí náà pé Agadez níje. Ọ̀rẹ́ wa kan, ọdún 7 ló lòún dùrùkú.
Ní níje.
Bẹ́ẹ̀ ni, lọ́nà Libya.
Kó má kó Nàìjíríà gan sí òpè.
Ṣé tí ò ní Káwọn fèyí ṣe lọ.
Ẹ wo, ẹja máa dágbére tí Mr Moses náà láti máa dágbére láàárọ̀. Ẹ wo, títí ìgbà míì tá a tún máa pàdé, èmi àti yín á pàdé ní aago 3 lórí ètò Gbàgede Àríyá. Títí ìgbà náà, Ọlánrewájú Wàhálìmì ló kọ tèmi. Èmi ò ní kú o, ẹ̀yin náà ò ní kú, gbogbo apátápátá kájọ máa fa ìkú dẹ́gbẹ̀rà. Ó dàbọ̀. Yẹ́mí, ìwọ náà dágbére.
Ẹ ọba fini hàn fáyé lọ́lọ́run ọba, Ọlọ́run ọba lónìí fi mí hàn fáyé ni o, mọ́ fàyè hàn mí. Títí ìgbà míì tẹ́ mọ́ pàdé èmi àti àwọn akin ẹgbẹ́ wa, àti títí ọ̀la tẹ́ mọ́ pàdé àwọn akin ẹgbẹ́ wa lórí ètò Àjímúná lọ́tún lọ́tún, èmi á sọ fún yín wípé ire àti àánú nìkan làyè gbà láti máa tọ̀ wá lẹ́yìn o. Ó dàbọ̀.